Jẹ́jú ó tó kí yẹn kì í sì máa wù lára mi. Kí ló sọ? Èsì máa ṣẹlẹ̀. Remove, remove, remove. Remove, remove.
Ta ló wá tó adìẹ?
Bóyá táyé kọ́rẹ́ǹsì táyé ni ó mú adìẹ táwa wá dé àyẹn ni.
Àbúrò yìí kan
ẹgbẹ́ ìgbà wá pè mí wá pé kí wá bá wọn mú adìẹ.
Ẹ wọ ìwà mẹ́dìyẹ o, àbúrò mi mo lọ pè pé kí wọ́n mẹ́dì kó wá mẹ́dìyẹ ń bí o, owó tí mo sì fẹ́ fìrẹ́ dìyẹ lélẹ́yìí o.
Ẹ̀gbọ́n mi ò máa díẹ̀ wá lé o, ẹ má parọ́ mọ́ o.
Ibi yìí náà kọ́ la tó.
Ẹ̀bùn tó bá mọ̀ pé ti tẹ̀jẹ̀ fẹ́ lómi ní kẹsàn fún amáwá oníbàárà níwájú.
Ó ṣeun bàbá ọkọ mi o, ó wá bá mi, ó lóun fẹ́ ra adìẹ, èmi àti àṣìṣe jọ dúnàdúrà, ló bá lóun ń bọ̀ kóun lọ lé o, òun padà wá. Ìgbà tí ń jáde tí ń fi padà dé, mo ti rí pé wọn ò rà díẹ̀ mọ́, mo ní òun ní ò wá mú. Nígbà tó dé ní ìsìn ni wọ́n sọ fún mi pé òun kọ́ lòun wá má díẹ̀.
Ẹ wò, ayé yóò dáwó ti fẹ́ fi rẹ̀ díẹ̀.
Ẹ dẹ́kun, ta ni ó wàá mú adìẹ láì ṣe pé.
Ẹgbẹ́ mi ni ó wàá mú adìẹ, ẹgbẹ́ mi ni ó mú adìẹ rí.
Tẹ́ ẹ lájẹ̀ tẹ̀ wá, èèyàn ló mú.
Èèyàn náà ló mú, èèyàn náà ní.
Ọ̀gá wa wá ní.
Kèé sáwọn wọn gbá adìẹ tẹ́tẹ́ bá mọ àwọn tí wọ́n gbé adìẹ yín, wọn ò bí àláyà yín dá kọ́kànlẹ̀kùn lé wọn yóò yí yín lọ́wọ́ ni. Ṣé n sọ fún yín, ṣé ẹ mọ Mùtàírù àti mi?
Ọmọ olórí bùn.
Wọn bàbá alágbára jóògùn bí mo ti ń wù wọ́n rè ní ẹ fi kú, kódà bí aṣọ wọn fi fi wọn lọ. Tó débẹ̀ tí wọn bá ti bọ́ jẹ, wọn ò sì gbìn. Bẹ́ẹ̀ ni, tẹ bá fẹ́ gbadìẹ ẹ lè lọ ilé wọn tẹ́ ẹ dúró.
Adìẹ tí bá ti ń bèrè.
Ẹ wọ àwọn ojú àjọ lọ. Ẹ ṣe tó bá sọ pẹ́lọpẹ́ yìí sí.
Adìẹ tó bá ti bọ́ fa.
Òun ló lọ́wọ́ làjẹ́ dìyẹ yìí sí àti kọ́lẹ́dùn àmọ́ ṣàánú wa ni.
Ẹ dákun ẹ̀yin ọkọ mi, ẹ má bínú.
Má bínú fún mi.
Ikú ni mo ń ṣe mọ̀ pé ẹ̀yin kọ́ lẹ wá tó adìẹ tí mo ti tà fún yín. Ẹ jẹ́ àjọ lọ kí n gbà kí n sì gbowó lọ́wọ́ yín kí n mú fún yín kẹ́ mọ́.
Kódà tí wọ́n ṣe pa lóòótọ́ ọ̀rọ̀ ń bíbà yìí, à ní tẹ̀lé yàrá.
Ìwà gbogbo gbogbo wọn lẹ́gbàá o.
Ẹ má bínú.
Àwọn gbowó ìrìnsẹ̀ o. Àwọn gbowó ìrìnsẹ̀ o. Bó lẹ́sẹ̀ ara àṣọ àti.
Ẹ má bínú.
Ibi àbájáyé dé. Ayé àwọn ọ̀pá àjẹun. Ayé ò ní fàájì. Ayé àmọ́ àjẹun o.
Owó àjọṣepọ̀ tí ò ní bàjẹ́ láàrin wa. Ìta ìjẹ́ yìí ká wá fọ̀nà gàwó kúrú kábílẹ̀ lórí pàkà.
Ṣé ibi lórí ìbúlẹ̀ yẹn ọmọ yìí? Ẹ di ẹ̀mí dà.
Kílẹ̀ wá ṣe báyẹn pọ̀ nílẹ̀ bí ẹ̀rọ lè ta wà kílẹ̀ wá débi.
Ẹ sì ti pa díẹ̀ yìí. Olórí ibú ni yín, olórí ibú lẹ́yìn ọmọ.
Ẹni sùúrù, ẹni sùúrù, ìfẹ́ bí nìbéèrè. Ta ló sí gèètì fún yín?
Tó sí géètì fún ta ni?
Ẹ wo bí, ẹ wo bí. Nítorí ẹ̀kẹ́ máa bá ìyá iná kọ́lẹ̀ ná. Torí wọ́n já wọlé, wọ́n wá da àwọn eléyìí wọlé. Bí ìgbà tí Fúlàní fi gidá ẹran wọlé, èyí náà ń jábọ̀, ń jábọ̀.
Ẹ pa wọn dànù.
Ẹ ní sùúrù jàre. Ẹ di ẹjọ́ ilé ń wá. Akọ́sí ní àbábò.
Akọ akọ lẹ́jẹ̀.
Lọ́dún kẹ̀kẹ́ ẹ ti rúfin. Abo làwọn jẹ. Abo ni sọ́jà jẹ. Abẹ́yẹ inú ẹ̀.
Ẹ̀gbọ́n òde tó lọ́sẹ̀ wọn ké tẹ́lẹ̀ rẹ̀ kí ni parí lẹ́nu? Nígbà yẹn kéyìí, bàbá sì ní ká wípé
Kò ní dà fún ẹ. Wọ́n ti jáde ẹwà àdé tá fẹ́ fi bọ́ fá.
Dájú àbúrò kà.
Ìwà tẹ́ ń wù yìí ò dáa o.
Ìyá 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 wa.
Ọbẹ̀ ṣeun o, mo ta díẹ̀ fún àwọn ọmọbìnrin tó tẹ̀lé mi. Ǹjẹ́ kí n lọ tú adìẹ tí mo tà kó lè fún mi lówó, mo bá rí pọ́n ti mú. Nígbà tí à ń kígbe lọ́wọ́ láláròyé bá dé ló bá ní òun rí àwọn ọmọ yín, àwọn ni wọ́n wá gbé mi ládìẹ.
Mò ń bọ̀.
Ọmọ aṣàfọ̀ àwọn rẹ̀.
Báàmì, ẹ ṣeun, ẹ dàgbà, ẹ ní dàgbà yà, ẹ ní wáwàtì, àwa náà ní fojú sunkún. Ṣé yíyà tí sunkún rojọ́ tí ń wá yín mọ́rọ̀ yìí? Torí wọn burú mọ́ ètò ti burú ti pẹ́. Torí pé nìyẹn tá à ń jẹ, abo ni àwọn tí làwọn wà kọ.
Kò tẹ́ sẹ́rí gbogbo àtàbò àtàkọ ẹ̀dì ẹlẹ́dìyẹ ń jẹ́. Wọ́n bá tẹ̀jẹ́ pé ọmọdé yìí ló gbẹ́dìyẹ tẹ̀ kó máa ṣe fún wọn gan-an náà.
Àṣé bàbá ìyá ni yín, bàbá ìyá tó bímọ òṣì. Àmọ́ mọ̀ pé tí ń bà lẹ́nu yín nù, ẹ̀yin bàbá òṣì.
Tí n bá ló tó ayé aṣọ pé ó tó, tí n bá dẹ̀ kúrẹ̀kẹ̀jìkẹ̀ ayé kúrẹ̀kẹ̀jìkẹ̀ pẹ̀lú mi. Ìwọ sọ pé kí lè fẹ́ ṣe fún ẹ. Ẹ tó dẹ̀ ní kí náà máa ṣe níjọ́ kínní, ntójú ẹ rí lọ́nà, ojú àárí lè lé o. Ibà àwọn lè dá kí n tó dá o.
Ọ̀dọ̀ lọ, ṣé rí ẹ̀rọ ti gbígbọ̀?
Ṣé rí bẹ́ẹ̀ bá jẹ̀bi ẹ̀ ìtọ́ pápátá? Ó bá dalẹ́ lágbo kan. Ṣé ń bọ̀? Ó bá dago kan, wàá má ṣe ètùtù ayé. Ẹran ìlànà máa pa mi ṣe. Gbogbo ẹ tó bá ní kí la fẹ́, gbogbo ẹ tó bá ní ká má ṣe tà wá. Ó dá mi lójú kò ní ráyè ṣe tiẹ̀.
Ẹni bá ní ká má ṣe tà wá.
Oníráyè ṣe tiẹ̀. Báyìí mo máa ń gbádùn yẹn mọ́ ní àní bàbá kan. Bàbá
Ó dà pé ẹ fi bí mo ṣe ń fi. As in, bí wàá ṣe wọ̀lú yìí, gbogbo àwọn babes tí mò ń rí, wọ́n kàn wọ́n fine rárá. Kí ló ṣẹlẹ̀? Wọ́n look somehow lójú mi. As in, ṣé ẹ ṣàkíyèsí pé mò ń ṣọ́ wọn ẹ?
Ó tún ti bẹ̀rẹ̀. Ó tún ti bẹ̀rẹ̀. You no go tell this your friend. Iṣẹ́ tó ṣe ní camp, 21 days ta lò ní camp, tó jẹ́ pé ẹ̀mẹ́ta ló kó gonorrhea tí mo bẹ́ẹ̀ sáré wá antibiotics káàkiri kí n tó gbà ẹ́ lẹ̀. Inú ìlú ta wà yìí, ṣọ́ra ṣe o, kí jímèrè ẹ kó ṣọ́ gígùn o. Àwọn olóògùn pọ̀ gan o. Tó bá lọ balẹ̀ ọmọ babaláwo pẹ́rẹ́ tó kó mágùn, èmi wà má jẹ́lá, èmi wà má fògọ́tà. Ah, tó bá lọ kó má mú mi, wàá mú swimming pool gbẹ o, wàá mú swimming pool gbẹ o.
Hey, if I talk, I go say I go bite me. Every time bite, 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 bite. Tí a gbọ́dọ̀ kó kiri tó bá ṣe é ya mutu, wallahi ó ya mutu ni o.
Hey, Abu, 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 mind your speech.
Ó ṣe kadan kada.
Mind your, you don start, abi? Shey you don start? I follow you talk. Na you I dey follow talk. Wetin now?
Ọ̀rẹ́ wa. Wọ́n ní kí Haúsá tàkìtì, ó sọ pé lẹ́ ń yọ̀. Ṣé wọ́n ní kó ta àtàyè ni? Bàbá tó fi mágùn sí ọmọ ẹ̀ lára, ṣé òpó wí ìṣẹ́ wẹ́ẹ̀lì ni? Ṣọ́ra ẹ o.
Irú ìlú ìgboro da kí wọ́n ti ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹni tó ń fi mágùn sọmọ ẹ lára á lẹ́rọ̀ ẹ̀mẹ́ tó bá kó mágùn látara ẹ̀ á fún ẹ lẹ́rọ̀ náà.
Yorùbá lásọ̀rọ̀ lákò ẹni ògógóró máa gún mi lójú, akèrègbè la fi wò ó. Kó máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
What happened? Why are you arguing among yourself?
Eléyìí ni o, eléyìí ni o, mi sọ tèmi fún ẹ o.
Every time yarinya.
Mo sọ tèmi fún ẹ.
Every time yarinya.
Okay, you know what? Hey, we want to check out in town for church. You know, since we came here, we've not seen any church where to worship. So, I want to ask you that we should go and check together.
Kai, akwai mi aluba. Me ayi salati every time. Ba sosi wallahi babu.
Church? I go to church only on Sundays. A jáde a lọ sí sídìí látàárọ̀, a padà wọlé sìn, ká relax, ká jẹun, ó ní ká máa wá church kiri. Wò ó, kó ní kálukú sọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ o. Ṣé wọ́n yàn ẹlẹ́mi ni?
Moreover, ó ti rẹ̀ wá náà. Àti pé church wo là ń wá kiri? Ṣebí compound lélẹ̀, ká wà ní ilé náà, ká máa gbàdúrà ń bẹ̀. Ibi gbogbo lójú Ọlọ́run tó náà. Ṣé kò ń rẹ̀ ẹ́ ni?
Ibi gbogbo ló wà.
Oyèdépò, Oyèdépò, jẹ́ ká mọ̀. Ṣọ́ra àwọn ilé tó ń wò yìí, oníranù ni wọ́n. Àti wípé má jẹ́ kó kẹ́mi rẹ̀ sí lára. Ṣorí tá a bá dé inú ìlú yìí, a máa ráwọn tájọ máa jọ́sìn, a dẹ̀ máa rí ilé ìjọsìn bẹ́ẹ̀.
It's okay. Ẹ ká wa lọ wá church. Tá bá ti rí church, a máa get back sí yín. I know Jesus will.
Ẹ dúró tán kẹ́ parí service, àlọ́ anywhere, àmọ̀rù yín.
Ṣé mi sọ
Àmọ̀rù yín.
Let's go.
Bukky, and I know you o.
Tẹ bá ti play away Tẹ bá ti play away life yín ní university, ẹ wá máa fi ṣe make up.
You like ẹ gan. Ó like ẹ bàjẹ́ eléyìí.
4 years tó university.
Àkàtà máa ń ṣe ń bẹ̀ ò ní gbọ́dọ̀ gbàgbé ẹ̀. Wọ́n ń dùn gan.
Please, is there a church in this town where we can worship? A church, please.
Ẹ dákun, ẹ má bínú, gbogbo ohun tẹ́ ẹ̀ ń sọ yìí kò yé wa.
Don't get it twisted. Nǹkan tí à ń gbìyànjú àti sọ ni wípé níbo la ti lè rí ilé ìjọsìn pàtó tá a ti lè jọ́sìn gẹ́gẹ́ bí onígbàgbọ́.
Ilé ìjọsìn nínú ìlú wa yìí?
Bẹ́ẹ̀ kẹ́ dọ́dọ̀ bàbá alágbára jó. Kí wá pé ilé eégún ni ó wà, ilé Ọya ó wà, kò sínú ilé ìjọsìn náà tí ẹ bá wá dé nínú ìlú yìí ní ọ̀dọ̀ bàbá alágbára jó ẹ máa rí.
Ẹ as in town ṣáà ti sọ ní pé ilé ìjọsìn àwọn onígbàgbọ́ níbi tí àwọn ọmọlẹ́yìn Jésù ti ń kóra wọn jọ tó ti ń ṣe
lọ́hùn.
Ẹ wo bàbá ọkọ mi, nínú ìlú wa yìí, nǹkan tẹ̀ ń béèrè kò sí ń bẹ̀ o. Gbogbo òṣà tó wà nínú ìlú wa yìí bí Ọbalúayé, Àfò, Ṣàngó, Ọbàtálá, gbogbo òrìṣà 16 tí ń bẹ ní ìgbàyé yìí pátá ló wà nínú ìlú wa. Bàbá wa Arágbádá Jóògùn òun ló lórí wa. Arágbádá Jóògùn bàbá òwò yá máa lọ. Ẹ ṣé.
Lord of Jesus, Lord of Jesus, Lord of Jesus.
Sister Rebecca, this is serious.
Very, very serious. Ìyẹn ni wípé wọn ò ní Ọlọ́run tó ń sìn nínú ìlú yìí. Ah.
As in, I am surprised. How can a village be as this tí ò ní sí church?
Very, very bad. Extremely bad. Ah ah. Bí ìlú ṣe tóbi tó yìí, kó má sí ilé ìjọsìn kankan níbẹ̀.
Ah! Elédùmarè, dákun tọ̀mọ́lẹ̀ fún wa. Òkùnkùn òye ọmọlúwàbí. Ọmọdé ò rí mọ́lẹ̀, àgbà ò rí mọ́lẹ̀. Ah, Elédùmarè, wọ́n lọ́ba àṣekọ́ má kù, dákun tọ̀mọ́lẹ̀ fún wa, jẹ́ àrímọ́lẹ̀ nù ìlú yìí. Òkùnkùn ọ̀dà àbí ẹ̀yin èèyàn mi, òkùnkùn ṣe ń tó dà.
Pàtí kò sí mọ́lẹ̀, níbo la mọ̀ tá a fẹ́ yà sí? Pàápàá níbo la mọ̀ tá a fẹ́ forí tá a fẹ́ dorí kọ? Ẹ́ àfi kí Elédùà ṣàánú fún wa nù ìlú yìí o.
Ẹ dúnà, ẹ dúnà, ẹ kí ni ìdúró wa gan bínú?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká ní sùúrù o. Tá a bá ní sùúrù, ìmọ́lẹ̀ máa dé o. Èmi ní ìgbàgbọ́, ó dá mi lójú pé Elédùà ó ṣèmọ́lẹ̀, yóò pèsè mọ́lẹ̀ fún wa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á ní sùúrù, ẹ jọ̀ọ́. Elédùà ó ṣe o.
Bí mo ṣe lá àlá yẹn nìyẹn.
Ẹ jọ, kí ni kò yé mi nínú àlá tó lá yẹn? Mo fẹ́ kó fi yé wa, ṣé àwọn àlá yẹn bá wí tó fi pé irú meeting by August? I don't just get it.
You know, bí mo ṣe lá àlá yẹn, as everybody have known that Matthew 6:33 has always been my driving force, that says, "Seek first the kingdom of God and his righteousness, and all these things shall be added unto you." The Holy Spirit spoke to me about it. He said, this village is in serious darkness. Apart from the assignment that the government has sent us here to do, God said to me that we must liberate these people from this darkness. We must let the light of Jesus to shine in their life.
Ṣé ó ti bẹ̀rẹ̀ àbí? Ó tún ti bẹ̀rẹ̀. Joseph Alala, olùtọ̀mọ́lẹ̀ àgbáyé, ó ti bẹ̀rẹ̀. Wọ́n rẹ̀ wá kó wá ṣe NYSC níbí báyìí ni. Just one year NYSC àgùnbánirọ̀ ní kó wá ṣe. Òde bí bàbá máa tọ̀ mọ́lẹ̀. Tó bá tọ̀ mọ́lẹ̀ yẹn tó jọ nítorí Ọlọ́run, kí ni probability pé tó bá lọ tán, continuity máa fún mọ́lẹ̀ yẹn? You tell me. Ó ṣe kúkú ṣe agùnbánirọ̀ ẹ jẹ́jẹ́ kó lọ after one year tó bá parí. So nǹkan tó pè wá tó fẹ́ sọ fún wa lélẹ̀, ó wá dá wájú kó bí ipò fẹ́ kàwé. Ah! Ó yẹ pò tí noodles mi bá fi lè jóná, tí noodles bá fi lè jóná, tó dẹ̀ mọ̀ pọ́ọ̀lù 14 la wà yìí, àìsí ìbára wí, wà á gbóòórùn rẹ̀.
Ó máa gbóòórùn ara ẹ̀.
Wà á gbóòórùn rẹ̀.
Ó máa gbóòórùn. Ó máa gbóòórùn ló sọ yẹn. Ẹ wo bí èmi ò ní dáhùn tó lè tẹ̀ ṣe. Ibi tẹ́ ẹ bá yanjú ẹ̀ sí, ẹ jẹ́ ká wá gbọ́, mi fẹ́ lóyún dáadáa.
Anyway, you guys, ẹ jẹ́ kí a reason sí ọ̀rọ̀ Oyèdépò. Oyèdépò, right from day one, mo kò ní gbà tiẹ̀ láti lẹ̀. Yes, mi ò gbà tiẹ̀ rárá, ó mọ̀, nǹkan mọ̀ fúnra ẹ̀. But come to think of it, ó lóun lálàá, fine. But bó ṣe ń sọ̀rọ̀ àlá yẹn, ṣe mọ̀ pé nǹkan kan ń bọ́ dream mind mi pé at least kí n accept the boy. Believe me, brother man, ẹ wò, tó bá lè ti jẹ mọ́ ọ̀rọ̀ Ọlọ́run àbí à ń sọ̀rọ̀ ẹ̀sìn, mi ò kì í doubt ẹ̀. So mo advice, ẹ jẹ́ ká support the boy.
Ẹ wọ olú ìtẹ̀ ti sú èmi dé. Ẹ kò síbi téèyàn ti lè máa jọ́sìn. Kó lọ sọ́hùn ilé babaláwo, ilé ògùn, ẹ ó ti sú mi. Ah, ẹ wo, ó fẹ́ lè máa kọ́ àwọn ọmọ gan ṣẹ́ gan-an kó máa pọkàn lé ẹ lórí. Ẹ ó tẹ̀ ẹ wo, èmi ò understand o.
Tí Oyèdépò bá sọ pé òun lálàá, tí Ọlọ́run gbọ́rọ̀ sọ ní tèmi ò gbà. Nítorí pé right from his beginning, ó nífẹ̀ẹ́ láti máa sin Ọlọ́run. Anything that has to do with God, ó kọ̀ like ẹ̀ ní títí ẹ̀. In fact, bó ṣe wà yìí, àfàìmọ̀ kó má dá church sílẹ̀. Because ó fẹ́ lè gbé primary assignment ẹ̀ sílẹ̀. Kó ṣe tìfẹ́ Ọlọ́run. Bó ṣe wà yìí, àfi kó jèrè ọkàn èèyàn, ó like yìí.
Bóyá kò jẹ́ káwọn tó kù kó tún sọ létí wọn, èyí tó bá máa tẹ̀lé wa, tó máa support nǹkan tó ń sọ, ó máa wà nínú wọn. Because òun ló sọ̀rọ̀ tó ń sìn lọ jáde lẹ́yìn kọ̀ọ̀kan lọ́lọ́. You know, as for me, I will always support you.
I'm also in support.
Ṣé mo lè máa lọ torí mò ń jáde? Ṣé ti dára pọ̀?
Pẹ̀lẹ́. Ṣe ìdẹ́gbà tí wọ́n wá ṣe bíbí?
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n jáde.
Ẹ̀yin guys, tí a bá tẹ̀ máa lọ, ẹ jẹ́ ká gbàdúrà. Oyèdépò fún alágbára.
Father, in the name of Jesus.
Mo fẹ́ kí o dá yàtọ̀, mo fẹ́ kó kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀ pátápátá. Mo fẹ́ kí o ní Jésù, mo fẹ́ kó o kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀ pátápátá. Jẹ́ kí tiẹ̀ dá yàtọ̀ nínú ìlú yìí, pàápàá láàrin àwọn ọ̀dọ́ tó wà nílùú yìí. Tó sórí gbogbo à ń ṣẹbọ lónìí, à ń bọ Ògún lọ́la, à ń jẹbọ, à ń ṣọdún eégún. Ìwà èrí ohun ìríra níwájú Ọlọ́run.
Ohun tẹ́ ẹ̀ sọ fún mi ni pé gbogbo wa tí ìyá wa àti bàbá wa ń hu ìwà ìbàjẹ́ ni.
Ah, irọ́ o, má ṣì mí gbọ́. Ṣùgbọ́n ohun tí mò ń sọ ni pé
ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí wàá ní èrè tiwa gan níjọba ọ̀run tẹ́ ń sọ̀rọ̀ nípa yìí?
Ṣé rí èrè ti yín yẹn, òun ló simple jù. Ìwé mímọ́ fi yé wa. Revelation chapter 21 verse 4, ẹ̀gbọ́n tó sọ ni. Ó sọ pé, "And God shall wipe away all tears from their eyes, and there shall be no more death, neither sorrow, nor crying, neither shall there be any more pain, for the former things are passed away."
Àṣẹ.
Èyí tó ń sọ ni pé ní ìjọba ọ̀run tá à ń sọ yìí, kò ní sí ikú mọ́, kò ní sí àrùn mọ́, kò ní sí orí ń fọ́ mi lénìí, orí ń fọ́ mi lọ́la, ẹsẹ̀ ń dùn mí, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ló máa di ọ̀tun, kò ní sí mọ́ níjọba ọ̀run yìí. Inú ìgbádùn ayérayé òun la máa wà.
Ó dáa o, báwo la ṣe máa wá ṣe tá a fi máa rí Jésù?
Èyí ò gangan ni kókó.
Ṣe rí ìyẹn ò le. Acts of the Apostles chapter 16 verse 31, he said, "Thou shalt believe Jesus Christ, you and your house, and you shall be saved."
Ìtumọ̀ jàre.
Èyí tó ń sọ ni pé ẹ gba Jésù Kristi gbọ́, ẹ̀yin àti, ó ní pé ẹ gba Jésù Kristi gbọ́, ẹ̀yin àti ilé yín, ẹ máa rí ìgbàlà.
Èyí tẹ́ ẹ̀ sọ ni sùn pé tá a bá ti gba Jésù àti ní Jésù nù.
Ó ti tán nìyẹn.
Ẹ bá mú.
Ó dá yín lójú pé ẹ ṣe tán láti fàyè fún Jésù?
Bẹ́ẹ̀ni.
Láti ní Jésù nínú ayé yín gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà?
Bẹ́ẹ̀ni.
Ẹ tẹrí ọkàn yín ba. Kẹ́ wá máa wí bí mo bá ṣe ń wí pẹ̀lú ìgbàgbọ́, kẹ́ máa wí tẹ̀lé mi.
A mọ̀ sọ ni.
Ẹ máa sọ tẹ̀lé mi.
Kò yé mi. Ẹ̀yà.
Jésù Olúwa.
Jésù Olúwa.
Olóríṣà parapọ̀.
Àṣà wa ò ní parun.
Kò sì ní parun láéláé.
Àṣẹ.
Bóyá máa parun o, yóò ní parun. Orí ìjókòó yìí ni gbogbo wa ti jọ máa mọ̀. Torí pé ó ń bọ̀, ó ń bọ̀. Àwọn ládẹ́dẹ̀. Ayédáwà yìí wọ́n ọ̀dà wọn dé mọ́ o. Àwọn èèyàn ń mójútó wọn ti gbárùkù tì. Torí nǹkan tó ń kọ mí lóminú, òun ni àwọn ọmọ agùnbánirọ̀ tó wọnú ìlú wa yìí. Wọ́n wá wọnú ìlú wa tó wọ́n fọwọ́ wọn síbi tó wọ́n ń gbé, wọ́n fẹsẹ̀ wọn síbi tẹ́sẹ̀ ń gbé. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo Jésù, Jésù, Jésù fún gbogbo àwọn ọmọ wa láàrin ìlú. Wọ́n wá fi búrẹ́dì, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi kó wa lọ́bẹ̀ lọ. Wọ́n kó gbogbo àwọn ọmọ wa lọ́wọ́ tán. A sì jókòó síbí, àwọn sọ olóòṣè papọ̀, àṣà wọ̀ ní parun. Ṣé lójú wa báyìí ṣáṣá ò sí máa parun?
Olóríṣà parapọ̀.
Àṣà wa ò ní parun.
Ṣẹ́rá àwọn ọmọ yìí, ó dàbẹ̀ pé wọ́n níṣẹ́ méjì bí kò wá sáàrin ìlú, kó wá máa pariwo láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́ lọ. Ọjọ́ kan wà tí wọ́n wá ń pariwo sí mi létí, wọn ò jẹ́ sùn, bẹ́ẹ̀ ni wọn ò jẹ́ ń wo. Ìbọn mo fi lé wọn.
Ẹ wò mí, ẹ̀yin èèyàn mi, etí ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí kò tó wọn àyàdá sí. Àwọn tó wá ń jó òní, ẹ mọ nǹkan tó lé wọn lọ. Àwọn tí ń pariwo Jésù Jésù káàkiri yìí, wọn àtọ́ wá sáàtẹ̀yìn lè fún símú.
Ọ̀rọ̀ àwọn ọmọ yìí ò kì í ṣe ti ọ̀gẹ̀dẹ̀ o. Ṣé ẹ rí àwọn ọmọ yìí, gbogbo àwọn ọmọ obìnrin wa, àwọn òrìṣà obìnrin wa, gbogbo wọn náà ti fọ́ tó fi dé ọ̀dọ̀ ọmọ ti tèmi Òṣàfúnkẹ́. Ẹ wá ní ìtì ọ̀gẹ̀dẹ̀ ni.
Olóòṣà parapọ̀ o.
Àṣà wa ò ní parun.
Olóòṣà parapọ̀ o.
Àṣà wa ò ní parun.
Olóòṣà parapọ̀ o.
Àṣà wa ò ní parun.
Ṣé ẹ rí ọ̀nà táṣà wọ̀ kò ní parun, ọwọ́ wa ló wà. Bẹ́ẹ̀ni, ẹ ṣe àwò. Ṣé ẹ rí kíní ọ̀kan tí mo ń sọ fún yín? Ṣé ẹ rí, ẹ jẹ́ ká upgrade òòṣà wa yìí. Upgrade yẹn ló máa jẹ́ kí òòṣà yìí kí máa existing lọ. Kíní. Ṣé ẹ rí àwọn ọmọ tẹ́ ń sọ̀rọ̀ yìí, mi ò tẹ̀ ní wọn rárá. Ṣé gbọ́, mi ò ṣé tí n bá bínú, tí n bá bínú ọ̀gọ́tọ̀ pẹ̀lú wọn.
Tí n bá bínú, tí n bá bí ọ̀gbọ́n ẹ̀ka ẹ̀dẹ̀ mọ̀ mí o, ẹ lè mọ balẹ̀ fún ọba ṣeré ẹ mọ̀ mí o. Tí n bá bí ọ̀gbọ́n tán, ikú yà á pọ̀ jù láàrin wọn. Sáríkì náà kàn ní màá sọ fún yí, àwa káwa fáwa fáwa ló máa upgrade system tá a fi ń kó ṣe awo wa yìí. Ìdí ẹ̀rẹ̀ wí ẹ̀sọ́ ń polongo làárọ̀, kí ń polongo lọ̀sán, kí ń polongo lálẹ́. Àwa fáwa fáwa máa kọ́ àwọn ọmọ wa síwájú ẹ̀yìn sẹ́yìn. Wọ́n bẹ̀ sí ní polongo ẹ̀sìn tiwa yìí, ìṣẹ̀ṣe wa yìí, àṣà wa yìí. Wọ́n máa polongo ẹ̀ káàkiri làárọ̀. Wọ́n bá polongo ẹ̀ làárọ̀, wọ́n polongo ẹ̀ lọ́sàn, wọ́n polongo ẹ̀ lálẹ́. Àwa káwa fáwa fáwa àwa kòlù tẹ̀lé wọn. Ṣẹ́gbọ́n àwa wa modern beat, modern beat, ìlú titun. Gbogbo ìlú àtijọ́ tá ń lò ẹ̀ ìlú ẹ̀gẹ̀rẹ̀ yẹn a kó sínú kòdì lọ́hùn. Àwa kó modern beat jáde tẹ̀lé wọn. Àwọn bẹ̀rẹ̀ ṣàwòrò nílùú wa, ṣàwòrò nílùú wa, ìlú tí ò ní ṣàwòrò kì í ṣe ìlú wa, ṣàwòrò nílùú wa. Báwo ló ti ní ṣe ẹni pápá wa ká gbogbo àwọn ọmọ ijó àti ìlú lórí ṣọ́ọ̀ṣì wọn fi ń kó wa lọ́mọ.
Láwọn náà máa wá lórí ìlú àti ìlú tí wọ́n ń lò. Káyé lo bàtà, káyé lo àjẹrẹ̀, irú ìlú tí wọ́n lọ́wọ́ káwọn náà máa lu gbìyànjú.
Ṣàwòrò nílùú wa, ṣàwòrò nílùú wa, ìlú tí ò ní ṣàwòrò kì í ṣe ìlú wa, ṣàwòrò nílùú wa.
Olórí ìjà parapọ̀. Olórí ìjà parapọ̀. Inú mi mọ̀ dùn fún gbogbo ọ̀rọ̀ tó ń àmọ́ o, ẹ wá jẹ́ àjáwé ọ̀kan o. Sẹ́yìn mọ̀ pé bẹ́ẹ̀yàn bá pẹ́ lórí mi, èsì kejì máa bá yàn bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Arágbádá ńlá jẹ́ ògùn ìlàyà. Ìlà ọmọ òṣogun ṣogun, ọmọ òṣogun ṣogun, ìlà ọmọ ajágilégbò ṣogun. Oògùn tí ò jẹ́ ewé rẹ̀ lókun kan. Mo tó ṣe bí mo gbogbo lẹ́kùn ọ̀gbọ́nra jìgì oògùn dànù. Àgbẹ̀ gúnyángúnyán, èyí tí ò bá padà rẹ̀ ṣe, ìyá àwọn ọmọ ẹlẹ́mọ̀ ni rókà rókà o. Èyí tí ò fi tìrẹ ṣe, ọkà wọn sì máa pa pẹ̀tẹ́. Ẹ̀rọ ọmọ burúkú, èyí tí ò fi ta lára ṣe, irú wọn sì máa kúkú burúkú lójú ogun. Ó yá arágbádá ńlá jẹ́ ògùn ọmọ ìyá mi.
Ọkọ ìlú, àwọn ọmọ agùnbánirọ̀ yìí náà ń kéde káàkiri, náà ń pariwo Jésù kan gba Jésù sáyé wọn. Bẹ́ẹ̀ àti nígbà o, gbogbo àwọn olórìṣà parapọ̀ à nígbà fún wọn o. Kàkà kí kìnìún kó ṣe akápò ẹkùn ni. Oníkálukú aya ṣe kí ni wọ́n á dágbó wọn lọ́tọ̀ọ̀tọ̀. Kí ni mò ń sọ? Bí báwa la nílùú wa.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà máa kúrò nílùú yìí fún wa. Àwọn agùnbánirọ̀ tó ní pé kọ́ wá sí ìlú, kọ́ máa kọ́ àwọn ọmọ ìlú wa, kọ́ máa kọ́ wọn lẹ́kọ̀ọ́. Wọ́n máa ń pariwo Jésù káàkiri, wọ́n máa ń pariwo ń kiri káàkiri nígbà tó wọ́n ń kiri ẹ̀sìn. Kò lè ṣeé ṣe o.
Kára ó le. Ṣé ẹ̀rọ tí yóò sá sọ yìí? Àkíyèsí gidi lónìí. Èmi náà wòye, mo farabalẹ̀ báyìí torí pé tójú bá farabalẹ̀ yóò rí mú. Àwọn agùnbánirọ̀ yìí wọ́n bẹ̀rẹ̀ sí wọlé sílé, wọ́n bẹ̀rẹ̀ sí kéde ẹ̀sìn ẹgbẹ̀sìn tiwa o, ẹgbà kínní kan o. Mo wá pè kan wá jẹun rí ọ, bá wa bá mi. Ó láǹfẹ́ bá mi lẹ́dẹ̀ẹ́, ẹ bá ti wá bá mi nínú lẹ́kẹ̀ẹ́ sọ pé ká máa ṣe tiyín. Wọ́n ní àyàn fẹ́ tọrọ àyè lọ́dọ̀ tiwa, ká máa wá sí ibi ìsọ, àwọn fẹ́ máa dá sọ jí kan lẹ̀ pé ní a máa lọ sóòrù níjọ́ lálẹ́ jímà, a máa lọ sátidé. Mo ní lẹ́yìn pa fẹ́ gbọ́dún eégún bá ń ṣe àṣẹlẹ̀ ọdún àṣẹlẹ̀ eégún. Ó lè kejì pé níjọ́ ọ̀sẹ̀ tọ́jọ́jọ́ Sunday tó yẹ ká máa sinmi, a máa wá sí ṣọ́ọ̀ṣì àwọn ní àti wá gbọ́. Àwa ẹlẹ́sìn àbáláyé làwà wọn láwọn tó wọ́n pàdé ọ̀rọ̀ wọn làwọn tọrọ abẹ́ igi pé níjọ́ Sunday Sunday o, àwọn máa la gbogbo àlà. Ọwọ́ àjọ wọn láàárọ̀ ọmọ àwọn ọmọ òsàdúrà tilẹ̀ yìí wọ́n ti mú alọ́ rẹ̀ tó ń pèmí lẹ́rù lọ́rọ̀ nù. Káró lé ẹ má jẹ́ ká sàsùn para o, torí pé òkè tí àwọn aráàbí olóhùn ò jiyàn o, ẹnu wọn ní ògbódò o. Táwọn ẹsẹ̀ lórí ọ̀rọ̀ àbí ìyálóde kí ló ní àbí mọ sọnù níta wá sọ yìí, àjọmọ́ ni o, àjọmọ̀ káfẹ́ bá ń sọ ni.
Mo kí yẹn fún àkíyèsí. Onílùú òkú ní fẹ́ ó tú.
Bẹ́ẹ̀ni.
Bí n sì ní lajú mi lẹ̀ báyìí kí tálùbọ̀ kò wọ̀. Ó ní wá ń sọ ẹlẹ́yìn sọ, ó lẹ́yìn tá a jọ ń ṣèlú náà sì tún ń sọ tẹ́tún fi ń dá mi lójú yìí. Ṣùgbọ́n bí ṣé ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́ o. Má foko mi lánàá, ọjọ́ kan là ṣòfin ẹ̀. Ìnígbà. Ìránṣẹ́ pé àwọn àgùnbánirọ̀ ọ̀hún. Èkùrọ́ ló wá rà lọ́jà, ọmọ ẹran ṣe dégbá. Kí ẹ wá sìn irú ìlú bàbá yín, kẹ̀sì wá sọ́dọ̀ wá ń bì í, Lẹ́nìkẹ́ wá ṣe ó ṣe wá di onígbà Jésù tẹ̀lé kápò ṣáà tiwa tì. Ẹ wò mí, èmi ò ránṣẹ́ pè wọ́n, kò sì ní pẹ́ rárá tí wọ́n fi ránṣẹ́ pè wọ́n.
Ara ó le tó bá ti wáyà tó yà kò kí n fẹ́ mọ́ ọ. Bẹ́ẹ̀ni. Ìgbésẹ̀ ńláńlá yẹn gangan ni torí bó ṣe ń kéde lọ́tún tó ń kéde lọ́sì. Ọgbọ́n náà dá o.
Ẹ̀yin náà gbọ́.
Ọgbọ́n àti pàṣẹṣẹ rẹ pátápátá ni o.
Gbogbo tẹ́ ẹ̀ sọ́dún sáà ní gbàgbọ́ mọ́ mi lọ́wọ́.
Àbí?
Àwọn kọ́pà gílẹ̀ gba àwọn agùnbánirọ̀ yìí. Òkété wọn lówó òjìyá o, ẹnu wọn náà gbọdọ̀ o.
Àti báyìí fi la.
Ẹ rí tẹ bá fẹ́ ìgbà wọn, òkété wọn òjìyá o.
Ayé kò.
Ẹ wò njọ́ abátiẹ̀ níbi níbí wọlé. Òní gan ni. Wọ́n ránṣẹ́ sí wọn. Mo fẹ́ rí wọn láàfin kí wọ́n wá ṣàlàyé tiwọn.
Ọmọdà, ẹ gbà mí, ọmọdà, mọ pọnmọ. Ẹ gbà mí o, ẹ gbà mí o, rọmọ mi o, mọ pọnmọ o, mọ pọnmọ, ẹ gbà mí o, ará àdúgbò ẹ gbà mí, rọmọ mi bá ẹ gbà mí o, mọ pọnmọ, ẹ gbà mí o, ẹ gbà mí o, rọmọ mi, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o, mọ pọnmọ, mọ pọnmọ, mọ pọnmọ, wọ́n rọmọ mi bá ẹ gbà mí o, Wọ́n rí ẹ gbà mí o.
Ọmọ sí. Báwo lẹ ṣe ṣe bó lẹ ti ń bọ̀? Bó lẹ
Ará àdúgbò ẹ gbà mí o.
Àbí nígbà tó ṣojú àlà tó dẹ̀ tún ṣojú ìran báwo lè ṣe wọ́n sọ pé ọmọ sẹ́yìn ẹ̀rọ ọmọ mọ́.
Ìyá
Kíkẹ́, nígbà tó ń bọ̀ lọ́nà níbo lọ yà sí?
Olórí ìwú bàbá alágbàdá jókòó mo pàdé.
Kí lẹ pè é?
Lórí wọn kí wú.
Bàbá kí lẹ pè é?
Alágbàdá jókòó.
Bàbá agbada jókòó.
Adúlé.
Sórí ìlú kì í wà kò mọ́ lò lórí. Àgbà kì í sì tún wà lọ́jà kórí ọmọ tuntun wọ́.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ àmọ́ lọ́dọ̀ àwọn tó nílùú. À lọ
Bẹ́ẹ̀ lọ. Ó lè gbọ́ eléyìí o.
Arágbádá jóògùn, eégún burúkú àbí tampoli burúkú lẹ́yìn ẹni bí màá ní kára ó le, kára ó le, ojú làgbà máa ń yá, àgbà kò kì í yánu o. Ẹ tètè mọ tẹ́ ẹ ṣe sí o, ẹ tètè mọ tẹ́ ẹ ṣe sí kó tó kọjá báyìí.
Ìyálóde. O tún fẹ́ béèrè ni pé arábìnrin ọmọ yìí tó ló gbà lẹ́yìn rẹ̀ yìí, ọyọ́ fún un ni àbó ló gbé fún rẹ̀ lẹ́yìn rẹ̀? Ẹ jẹ́ kó ṣàlàyé ọ̀rọ̀ yìí o. Ọ̀sán rẹ̀ kú ẹ sọ̀rọ̀ ká tó ọ̀rọ̀ mi lọ. Àbí ìyá sọ̀rọ̀ mi lọ.
Ọmọ là ń sọ pa ẹ.
Jẹ́jẹ́ mò ń lọ. Àbí bóyá parí bàbá alágbádá jọ́ọ̀gùn ló bá lè wò kí mo sì mọ́ sí ìró lọ jẹ́jẹ́ mi, àbí bó ṣe ní wò kí wọn. Mo bá ní kíkí tí wò kí tó wà fẹ́ kiri, àbí mo ṣe rìn síwájú díẹ̀ tí mo rọ́ bàbá lẹ́yìn mi, ẹgbẹ́ mi o.
Báyọ̀ ṣe rí àbẹ́rẹ́ iṣẹ́ mi sọ̀rọ̀ tábà béèrè lọ́wọ́ ìyá ìpín bó ló mọ̀ sí lọ lẹ́yìn ẹ̀ ṣé ìpàdé ọ̀sán máa mọ́rọ̀.
Bẹ́ẹ̀ni o.
Sọ́kọ ẹ ti gbọ́.
Ọkọ mi mọ bó ṣe ṣẹlẹ̀ náà ní. Ọkọ mi
Ọ̀dà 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 kò burú. Ohun tẹ̀mí ó sọ ni wípé ọ̀tún, a kì í fi iṣẹ́ ìgbọ̀nsẹ̀ rán ọmọ ẹni. Bọ́rọ̀ ṣe rí, ó wàá tẹ̀lé arábìnrin ẹ wàá lọ sọ́hùn. Àti alágbádá jóògùn àti ọmọ àti agbádá rẹ̀, ẹ má máa kó gbogbo wọn bọ̀ bí.
Olóyè ọ̀tún. Ẹ má jẹ́ ń dá lọ. Bí òjú méjì inú wọn ni wọ́n tẹ̀lé mi.
Bàbá kárọ̀ ó lè o. Mi ò ní lè lọ o.
Mo jẹ́ ọ̀rẹ́ lọ́jọ́ tẹ́lẹ̀ gan ọwọ́ ọ̀jẹ́ lọ́bẹ̀.
Ẹ wo bàbá tí èmi yọ̀ǹda rẹ̀
ní
Àtọmọ àtàlágbádá tó mo fẹ́ gbogbo wọn láàfin.
Kára ó lè, kára ó lè.
Ọmọ ló wà ní
Tó wà lé yìí kì í ṣe lásán o.
Bàbá alágbádá jógun, ẹ dákun, àtọyín bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí o. Kódà ẹnu wa ò gbà, ìlú gan gbogbo ìlú gbọ́dọ̀ wá báyìí lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Balẹ̀ wá wò pé ọ̀wù nítorí páàkù ká mọ́tò gbé o, sádọ̀dọ̀ yín náà ní ẹ forí jìn wá lórí ọ̀rọ̀ ọmọ tí ọmọ ìtọ́ wà lọ́dọ̀ yín ní àtòrí ẹ̀ wá. Báyìí ní kẹ́ ẹ dákun, kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ wo ti alálẹ̀ ìlú yìí, kẹ́ ẹ forí jìn ọmọ yìí, kẹ́ ẹ forí jìn ìlú, pé kẹ́ ẹ fún kẹ́ ẹ gbọ́mọ yìí fún wa ká máa gbé bọ̀ fáwọn.
Olóyè o, sórí kíní ọ̀kan tí mi ò fẹ́ láyé mi ni insult upon injury. Ó ní mi ò fẹ́ láyé. Ṣọwọ́ sórí ọmọ tó ń wò yìí, ọmọ tó ń wò yìí, hàn train ẹ dáadáa rárá. Bí èèyàn bá bẹ̀rẹ̀ sí ní discipline àwọn ọmọdé yìí, wọ́n á balẹ̀ Yorùbá jẹ́.
Ṣùgbọ́n ó rí mi, kò sí ní tí òfin mi pè tán. Ihun lè tí kù, ṣùgbọ́n ihun lè tí kù lè yẹ kí ṣe fún mi ni pé ó yẹ kí báìtì mi gan ni. Ìtorí pé mo pè é pé kí gírìtì àwa lè wà lórí ìdúró pàgbàlagbà mi. Olóyè.
Bàbá olóyè.
Kẹ̀kẹ́ ìṣeré o, ṣùgbọ́n ìsibí lọ́ọ́ ti máa nà ó. Torí bínú bá bí mi tán pápátá wọ̀ kẹ́ mọ ohun tí mo lè ṣe o. Now, òun ló fa gbogbo ìbínú tí mo bí pápátá.
Báwo ẹ a ti jó gbogbo bí àtàǹpàkò àti bí ẹsẹ̀, a ti jó gbogbo ẹ̀. Orí nìkan ló kù tá a fẹ́ jó, àmọ́ orí òun kò fẹ́ wọnú agbada. Wọ́n fẹ́ ká kọ́kọ́ ṣàná, ká ṣá wẹ́lẹ́wẹ́lẹ́, ká tó kún gbogbo papọ̀, ká wá jó pẹ̀lú iṣẹ́ ìta náà.
Ah, lísòro hand ẹ ti bọ́ọ̀nù ẹ.
A ti jó.
Ẹsẹ̀ ẹ ti bọ́ọ̀nù ẹ.
A ti jó wọn lélẹ̀ ètò kúnná tó.
Gbogbo bàdí ẹ ti bọ́ọ̀nù ẹ.
A ti jó gbogbo ẹ jẹ́rìí ọmọ tẹ ẹ ní a ti jó gbogbo ẹ.
Gògògóńgò ẹ ti bọ́ọ̀nù ẹ.
A ti jó, orí nìkan ló kù.
Àdàbọ̀ ẹ̀ ọ̀dẹ.
Àṣẹ bàbá.
Ṣé wàá rí ẹsẹ̀ yìí? Ìtorí bàbá olóyè, ẹni tó ní respectful púpọ̀ jù ní bàbá olóyè wa. Ṣùgbọ́n a gbọ́dọ̀ wá wicked ní bàbá olóyè lágbé orí tó kù wá.
Àbá ibi tí ẹ jẹ́ràn gbẹ. Bí mo ṣe wà yìí láti kékeré mi gbọ́dọ̀ fẹ́ràn mi èjì ẹ̀gbìn mi èjì òkè tẹ́gun èjì ewújú ìwé má fún wa lẹ́ràn àgbẹ̀ sẹ́rọ̀ ọmọ tó wà lọ́dọ̀ yín gangan ìṣòro tá a nínú ìlú ni.
Olóyè, bí n bá fẹ́ rú mi kọ́ọ̀tù kọ́lá náà ti fún ẹ kó rí jẹ tẹ́ẹ̀dẹ́ kó máa jẹ. Ṣùgbọ́n tí n bá fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó gbọ́ wẹ́ẹ̀ lèlí mi ò ń ṣàlejò ẹran ọ̀gbẹ́ líbi lèlí. Ẹ lè bá máa ṣe orí burúkú, lè bá máa ṣe òṣì láyé ẹ, àlejò ẹni ń gbà lèlí. Ṣùgbọ́n iṣẹ́ burúkú ló wà lọ́wọ́ mi lèlí. Mi ò ń ṣàlejò ẹran ọ̀gbẹ́ lèlí. Ọmọ tí mo gbà lè yẹ. Òun náà ń sọ tó ń gbọ́ yìí.
Ọmọ ẹ̀wọ̀, ọmọ ẹ̀wọ̀, ọmọ ẹ̀wọ̀, ẹgbẹ́ mi ọ̀. Ìyá Kíkẹ́, ṣe sùúrù.
Ọmọ tí a bá ọmọ tẹ gbà lẹ́yìn.
Orí tó kù, orí òkóso ló ti kù lágbórí wá fún ọ kó gbé bàbá lé torí bàbá
Mélòó mélòó kó gbórí fẹ́mi.
Orí lòkóso ló ti kù.
Orí òkóso sórí. Orí jẹ́ ọ̀rọ̀ tó bá ti gba orí ọmọ ó lè borí ìyá o. Ẹ jẹ́ àlọ́.
Ẹ pa mí síbi ọ̀! Ẹ pa mí ọ̀! Ẹ pa mí náà!
Ilẹ̀.
Mi lè fi ẹ̀. Ẹ pa mí náà síbi ọ̀!
Ẹ̀gbọ́n mi ń gbọ́ ẹ lọ.
Ẹ mo mọ̀ pé nǹkan tí mo fẹ́ sọ yìí, ẹ̀yin náà ti máa rò. Kí ni nǹkan tẹ́ ẹ rí tí àwọn agùnbánirọ̀ kan wọ̀ ló wá wáyé tó ń pariwo Jésù káàkiri? Èmi rò pé bóyá ká tẹ̀lé.
Ọ̀rọ̀ Jésù Jésù, èmi ò rí sí ọ̀dà. Ṣé Jésù tó àwọn bàbá ńlá wa?
Ẹ wò pé gbogbo ẹ̀ kò yẹ, kò yé wọ̀, kò yé wọ̀.
Ó yóò ìwọ ni òye ayé yìí ò yí ọ pàápàá. Dákun mọ́ bí mi wọ. Àwọn àgùnbánirọ̀ pé wọ́n wọ̀lú para, wọ́n yan ọkọ̀ para. Dídé tí ó dé báyìí, wọ́n ń kọ́ni ẹgbẹ́ Jésù délé ilé ń gbé ẹlẹ́yàlẹ̀ tí ó sì. Ẹ wá kò ṣé Jésù tàn gbé wá fún wa sójú òòṣà 21 tó ń bẹ ń lù lọ. Tó bá yẹ pé àwọn tẹ̀lé pé tọ̀ ká da ọmọ tọ́, ká da Jésù mọ́ òòṣà wa kó òòṣà wo lè pọ̀ sí wọn. Wọ́n wá ní pé ká pa òòṣà wa tì, ká wá mú Jésù ká mọ̀ jù. Kí ló kọ̀ rẹ ná?
Eégún jọbí.
Eégún jọbí. Wọ́n pe eégún pọ̀ báyìí, wọ́n jókòó ń gba àwọn òbí ọ̀nì. Tó fẹ́ fi eégún lẹ́fẹ̀ẹ́ lọ́mọ sí Jésù. Wọ́n ti dín ẹja dídé fún ọ tọ́lọ́ láìkẹ́ ẹja díndín. Àbọ̀ nǹkan lè tẹ́ẹ̀kẹ́ rẹ̀ ń dán bọ̀rọ̀ bọ̀ olóúnjẹ ẹ̀yà ni ọ́.
Máa fún èkúrú.
Wò ó sàpé ọdún eégún ti dé. Kọ́ ọ yá máa pa obì fóòtà bó ṣe ń pa obì fóòtà ni. Kó o sì mọ̀jẹ̀ ń parọ́ fún ọ, kó o sì máa dínkà fún gbogbo àdúgbò kí wọ́n máa jẹ ni. Ọwọ́ fẹ́ sọ pé ó fẹ́ tẹ̀lé Jésù.
Ìyá aláìgbégún.
Ó fún kò lórí. Tó bó ti fẹ́ rú eégún òbúrú ni tó bá bí ọ̀dà ọdún eégún kọ̀ọ̀kan kọ́ ọmọ rẹ̀ eégún lẹ́wọ̀ àkọ́bí Jésù.
Mi ò wá síbí lónìí láti wá torí èèyàn méjì òbí ìbá ṣe Oyèdépò tí ń díṣẹ́ ọwọ́ tèmi lọ́wọ́. Èmi ń bẹ níbi iná tí mò ń padà lọ́wọ́, kò jẹ́ kí dán tèmi ó jẹ́ ṣíṣe tó ń pariwo Jésù káàkiri. Ó lù ọ́ dọwọ́ rẹ o, alárẹ̀ ó dọwọ́ rẹ, àkìtàn ọlá dọwọ́ rẹ, torí wọn ní a kì í gegi kákàrà alẹ́, a kì í gun òkú kákèrò ọ̀nà. Ẹ máa lọ́nà sáàfẹ́ lọ́lọ́ru ṣóṣó méjì wọn ní wọn ìfojú kara wọn. Èmi àti ẹ Oyèdépò àgbọ̀dọ̀ fojú kara wọn mọ́. Kí lè lanu kó gbé ọmì bẹ́ẹ̀ ni mo sọ. Oyèdépò ẹ̀kíní rẹ̀ rèé o, torí wọn ní bàbá kòkòrò kókó àlàyé ní dáhùn. Oyèdépò ẹlẹ́ẹ̀kejì rẹ̀ rèé. Ẹ̀yin ìyá mi o, Ṣàngó arábàbí arígbà ọba ṣẹ́gun ọ̀kàtà yáríyárí ọkọ̀ ya ògùnlákà yá àṣìmọ̀lẹ̀ ẹlọ́ba mú Oyèdépò kó filẹ̀ ṣẹ́ṣọ́ múra. Oyèdépò ọ̀ka ẹ̀ láyé ìdá yìí ọ̀la ariwo ti sọ lé yín. Bẹ́ẹ̀ ni ọmọ burúkú ọ̀fẹ́ baṣẹ́ ọwọ́ tèmi jẹ́ ní padà láàrin ìlú, kò jẹ́ káwọn èèyàn orí dán tèmi ìdán tèmi ń pa tèmi fi ń jẹun tí ó.
Ò ní ṣerú rẹ̀ mọ́ bọ́ bá tún wáyé túnlé ayé rẹ̀ wá.
Oyedepo, sorry, pẹ̀lẹ́, God will strengthen you.
Oyedepo, sorry, God will strengthen you. I just say make I come and check you here because me I wan go for assignment ko. Aha. Allah kawo lafiya.
God bless you very much. Thank you. Thank you.
Thank you.
You can all go for the outreach and leave me here. I will join you soon.
Outreach as how? No, we can't do it without you. Ṣé mo pé ìwọ náà ló máa ń lead wa? Ìwọ dẹ̀ ló strong síbí báyìí nísìnyìí, so we have nowhere to go. Àti wípé ó mọ̀ pé kò lè yá wa lára. Ìwọ gangan la máa ń wò wájú tá a fi máa ń tẹ̀lé ẹ lẹ́yìn. So it won't be possible, I'm sorry to say. And bó ṣe wà, we need to take good care of you, so we can't go anywhere. We can't.
Ẹ wò, nígbà tó yẹ ní kò sọ fún ọ, ẹ jẹ́ káwa máa lọ, ká lọ prepare ara wa.
So omi ni pé ká fi sílẹ̀ níbi ká wá lọ fún outreach. No, we can't do that. No.
I am not sick, and I can never be sick. I am only resting. Go, I will join you soon.
Ẹ wo, ẹ má dá Oyèdépò lóhùn. Eléyìí tó sùn sílẹ̀ mi bá ní pé kó ká gbé lọ hospital, cause a lè máa wò ó ńlẹ̀ báyìí o.
Hospital. The great healer is here.
Thank you, Jesus.
Oníṣègùn làwa ní Jésù àbánidáró.
Ọ̀rọ̀ rẹ̀ mú mi lára dá, wá gbọ́ ohùn ti Jésù. Ìró dídùn lórí ìtẹ́ra, orúkọ dídùn lẹ́yìn ahọ́n.
Adémọ̀, ewé tí mo ní kó oògùn kó oògùn dáadáa. Bọ́ ọ bá wá gún ògùn ṣe, ọ̀rọ̀ àti fatari sí ọgbọ́. Bọ́ ọ bá ti fatari sí wọn, nígbà tó bá padà dé, nǹkan tó yẹ kí n jẹ.
Ẹ dákun, ẹ wọlé àwọn tẹ́lẹ̀ kí n fi sí nǹkan.
Mo ti gbàgbé. Àlọ́ onílàákàyè, onílàákàyè.
Ẹ ṣe bá Ẹ kú iṣẹ́ sà.
Ẹ rọra o.
Ó yà ilé nípa ẹ̀rí wa.
Àbí bàbá, ṣé àwọn náà lè jẹ tán?
Àwọn kan wọ́n ní.
Ẹ̀yin ẹ wo bàbá Pété, ọ̀rọ̀ nípa Jésù yìí náà ni mo ní kí n mú wá fún yín. Tó ti yé yín, ṣe rí òòṣà kó lè gbá ní o. Jésù nìkan ni ọ̀nà àti òtítọ́. Kò sí ọ̀nà tá a lè bá déjọba ọ̀run láì ṣe bàbá fàyè wa fún Jésù. Ó ṣe ìdí nìyẹn tí mo ṣe wò pé Jésù nífẹ̀ẹ́ yín gan. Kò fẹ́ kẹ́ kú sínú ẹ̀ṣẹ̀. Ó fẹ́ kẹ́ ronú pìwàdà, kẹ́ gba òun gbọ́. Ó ti pèsè ààyè dáradára sílẹ̀ fún yín lẹ́yìn ayé yìí. Kò ní dáa ká jẹ̀gbádùn ayé yìí, ká wá fi ìjọba ọ̀run, ká fi ká pàdánù ẹ̀, àbí kò ní.
Bàbá pèsè ṣe ti gbogbo ilé ìtọ́jú kò lè gbé wa débi kankan, ìjọba ọ̀run báyìí kò lè rí.
Ẹ ṣe rí bàbá, bó ti rí nù wọn kí gbogbo náà ló mọ ààyè kékeré abẹ́ igi tá a ti ń ṣèjọsìn ní ìrọ̀lẹ́ ìrọ̀lẹ́. Ẹ darapọ̀ mọ́ wa tágo 6 bá ti lù, kẹ́yìn náà wá fàyè fún Jésù, kẹ́ wá tọ́ Jésù wò tó ti yé yín.
Ibẹ̀ là ń lọ báyìí.
Ẹ tẹ bá ṣe tán ẹ bá wa ṣẹ gbọ́.
Bàbá ṣe ẹ̀gbọ́n táwọn arábìnrin sọ ni.
Náà òun náà mo fẹ́ sọ fún ẹ yìí. Ọmọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ kú bí i mo ọmọ ìgbé mo sàṣì lóru àná ni tó ti yẹ kó ti jẹ́ elédùn àpèkílẹ̀ òun tó má òun mo tún wá rí iwájú mi títí pé Jésù Jésù.
Ní kò kú.
Ṣé Jésù ti ń pariwo yìí ṣó lóògùn jàrọ̀ ní lọ nítorí kò yé mi.
Kò ní. Kí làwọn àṣẹ sí báyìí?
Àdìmú, ọgbọ́n la fi ń kojú ọgbọ́n, ìmọ̀ la sì fi ń kojú ìmọ̀. Adìyẹ tó bá fọ́ lójú inú òkun la ti ń tà, àwa níta ilé nínú òkun inú ìmọ́lẹ̀ láti lọ tà á. Wò mí, Jésù Jésù ti ń gbénú ọmọkùnrin yìí tó lóògùn jàrọ̀ ní lọ́hùn. Jẹ́ àlọ́ dán wò.
Ọ̀rọ̀ lẹ́sọ̀ o, àmọ́ ẹ jẹ́ ká wò ó. N tẹ́mi fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé tó bá ti yé ẹ̀gbọ́n yín, ó ti yọ ọ̀rẹ́ tèmi.
Àwọn tẹ wá gbowó lọ́wọ́ wọn ńkọ́, ọgbọ́n ní wàá dà sí.
Àwọn tí mo wá ṣe kí ni?
Tẹ gbowó lọ́wọ́ wọn.
Bá tiẹ̀ lọ Jésù ń ọkọ̀, ṣùgbọ́n eléyìí mo ti gbà nínú owó rẹ̀. Mo fẹ́ kọ́ ọ bá mi parí kíní káwọn oníṣẹ́ wá gbà.
Ẹ dá wọn padà.
Kí n dá owó padà. Ìwọ ò ní jẹun ni. Ọkọ̀ ìjọba ẹ̀. Wọ́n yẹ àmọ́ o.
Ẹ lè kàn ló ṣu síbí. Ẹni tó dẹ̀ ṣu síbí màá jẹ́ kí ìmọ̀ pa ayé yìí, ayé yìí ò le, ayé ló máyé le. Ìwọ wá ṣu sóko tèmi, oko tèmi fowó tí mo fowó dá fàmí fàmí, owó ṣu síbẹ̀. Èékánná á dẹ̀ ṣu sórí ìgbẹ́. Màá ṣu sórí ìgbẹ́. Èyí tí ò mọ kankan, màá jẹ́ kí ẹ mọ kankan. Ìbà àwọn tó láyé o, ìbà àwọn tó láyé o. Àrà pagba, èmi fàmí fàmí apègbèje. Tó ìwọ tó ṣu síbí, ọ̀ràn báyìí làtẹ̀lé lọ. O ò ní yàgbẹ́ mi mọ́ láyé, o ò ní yàgbẹ́ mi mọ́. Bó bá tọ́ yà mí, sọ pé ìṣe mi egún burúkú abitakó nílẹ̀ yìí lómi sọ̀rọ̀. Olórí ẹbí Àwórì, bí àwọn bá ṣẹ̀ mí, màá ṣẹ̀ ẹ́. Iná mọ. Ìṣèmi ló ṣe ẹ o, ọfà rẹ fà rẹ ló ṣe ààrẹ o. Ó mọ bí ló máa yàgbẹ́ sí. O wá wá sóko tèmi ká wá yàgbẹ́. O mọ kọkàn mọ wọn kò gbé jáde.
Bàbá! Bàbá! Bàbá!
Ẹni sùúrù, ẹni sùúrù.
Bàbá!
Olóòrùn. Muta. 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 Báàmí! Báàmí!
Bàbá!
Muta! Báàmí! Muta! Muta ní sùúrù, bàbá tí ń bọ̀. Báàmí!
Bàbá!
Muta ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Bàbá!
Pẹ̀lẹ́, ẹ̀fílẹ̀, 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 ara ẹ̀ tí ń balẹ̀.
Bàbá!
Báàmí! Báàmí!
Sorry.
Muta! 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 Ẹ wá níbo lẹ lọ, ẹ má lọ, mo gbé.
Bàbá mi, ọ̀pọ̀ ọ̀rọ̀ wọn, àní látẹ̀yìn ìbùkún ọmọ mọ́.
Àṣẹ.
Ọlọ́run àbá wa dẹ̀lẹ̀ fún.
Àṣẹ.
Ọlọ́run ò ní fi irú ẹ̀kọ́ ní fi ṣaṣọ búra fún wa.
Àṣẹ o. Àpò ọ̀rọ̀ èèyàn. Ǹjẹ́ ẹ lára? Gbogbo wa ní àkókò tí mo ta ọkọ̀ gidi ọ́ tọ́ọ̀sì gbúdọ̀ sójú. Àmọ́ tó ti wù kó rí. Gbogbo wa ní ọdún mọ̀ sí látọ̀tọ̀ lọ́mọ yìí ti filẹ̀ ká sọ bóra. Òbá jẹ́ jáwé ọkọ́ ká tilẹ̀ bò láti rí àbí lọ́dọ̀ la ni.
Ìyá mi.
Mo jẹ́.
Ìyá mi.
Mo jẹ́ yé.
Ṣé ìka yìí mọ̀ pé ẹ̀ṣẹ́ ọkàn kì í dédé iṣẹ́?
Táwa.
Ẹ̀dẹ̀ mọ̀ pé awo kì í ṣọ̀fọ̀.
Ó ṣèwọ̀.
Ṣé rí kí n tó decide, kí n tó blind wípé wẹ́ẹ̀ ni màá ṣe, á ti lérí ìsìn ni o. Iṣẹ́ ẹ̀rọ ọmọ tó kù yìí ní ilé ìsinmi rẹ̀ sí. Mo ṣe ń wo àwọn iṣẹ́ ọ̀kan ni màá ṣe kó tó di pé lè tásìkò ni màá lò ó fún láti pènìyàn pé wá bá mi fín.
Àràpadà dóògùn.
Mo jáde.
Lóòótọ́ ni pé akọ̀wé ọ̀gbọ́dọ̀ sójú. Ṣùgbọ́n ojú tèmi fi ń wọ̀rọ̀ yìí kò dájú ojú bẹ́ẹ̀ yìí ń bá mi wò ó bẹ́ẹ̀. Ìgbà tó o ní yóò ta kókó kan tó di pé a láǹfààní àti filẹ̀ bọ́ ọmọ yìí láṣìírí. Tó sì mọ̀ wípé àwọn ọmọ burúkú tí wọ́n ń pè ní oyè dépò tí ń dààmú wa láàrin ìlú yìí tó ṣe wípé Jésù Jésù ló ń pariwo káàkiri. Ó sì mọ̀ wípé àníṣe kan pàtàkì gbòógì tá a lò tó ṣe pé òun di ọ̀la gbọ́dọ̀ fi sínú iṣẹ́ ìkó tó lè jẹ́.
Ó kárí, ó kárí ọkùnrin. Ó mẹ́kì ní remembrance iṣẹ́ tá a ṣe kù.
Ọ̀kárí láyé.
Ẹ̀yin ìyá mi, ẹ̀mẹ́ ìbínú ibi tá a sọ̀rọ̀ dé ìkò ní ilẹ̀ yìí. Ṣùgbọ́n tí máa sọ fún ẹ̀rí mi o, ìjọ mẹ́sàn-án ní màá fi ṣètùtù irú ìdúró pẹ̀lú ẹ̀.
Lèyí ọjọ́ kẹsàn-án la máa fi ṣiṣẹ́ tó ń sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Ó dájọ́ lọ.
Ó dájọ́ lọ.
Tọwọ́.
Ojú bá ti wá yẹjú báyìí.
Kóun máa yẹ.
Òun ò gbọ́dọ̀ yẹ.
Kò sí wàhálà.
Praise the Lord.
Hallelujah.
Bíbélì sọ nínú ìwé Romans chapter 8 verse 35 and 37. Bíbélì wípé, who shall separate us from the love of Christ? Shall tribulation or distress or persecution or famine or nakedness or peril or sword? Verse 37. Nay, in all these things we are more than conquerors through him that loved us. Sister Rebecca máa ṣàlàyé fún wa dáadáa ohun tí ẹsẹ̀ Bíbélì yẹn ń sọ.
Kò yé wa látàárọ̀ ẹsẹ̀ àdá ọgbẹ́ ẹ̀.
Nǹkan tí ẹsẹ̀ Bíbélì yẹn ń gbìyànjú àti sọ ni wípé ká ṣe ìfẹ́ Jésù Kristi. Kò sí ìṣòro kíṣòro ká lè máa lọ nínú ká gbà wípé Jésù nìkan ló lè kó wa yọ nínú ká dẹ̀ fi ìfẹ́ ká fi ṣe.
Ẹ dákun bọ̀dá pápá, èèyàn tó bá jẹ́wọ́ ńkọ́, ṣé Jésù tẹ̀ ń sọ àgbà yìí tó lè bá yàn san? Ẹ mọ ìjẹ̀yà Isa lówó.
Ṣẹ̀rí Jésù tá à ń sọ fún yín, kò sọ fún yín pé ẹ̀ ní níṣòro náà ayé o. Ṣùgbọ́n Jésù sọ pé ẹ tújú ká nítorí pé òun ti ṣẹ́gun ayé. Ìṣòro kíṣòro tẹ́ bá ń dojú kọ àbáwọn ìṣẹ̀lẹ̀ kíṣẹ̀lẹ̀ kan tí ò bá máa ṣẹlẹ̀ nínú ìlú, ẹ ṣáà máa wo Jésù báyìí, Jésù yẹn ló máa yọ yín kúrò níbẹ̀.
Ẹ wá jẹ́ kí gbogbo wa dì ní Kristi. A wà pẹ̀lú yín, a wà pẹ̀lú yín, ẹ ka Bíbélì yín déédéé, ẹ gbàdúrà, Ọlọ́run máa sọ.
Òpó Jésù yẹn níbo gan-an lọ́gbẹ̀ẹ́ níbo ló wà?
Orí ẹ pé.
Ṣe rí òpó Jésù tí Sista Rẹ̀mílẹ́kún sọ yẹn, inú ọkàn wa ló wà. Ìtumọ̀ rẹ̀ ni pé ẹ má jẹ́ kí Jésù àti ìfẹ́ rẹ̀ kó kúrò nínú ọkàn yín nígbàkúgbà. Ní kété tẹ́ bá ti fàyè fún Jésù, tẹ́ ti jẹ́wọ́ Jésù lólúwa àti olùgbàlà yín, òpó Jésù ti sọlẹ̀ sínú ọkàn yín.
Ẹ jẹ́ ká gba àdúrà ní orúkọ Jésù.
Àmín.
Ẹgbẹ́ Jésù ni Olúwa àti olùgbàlà yín. For God so loved the world that he gave his only begotten Son, for whosoever believeth in him should not die but have everlasting life. Ó yá ẹgbẹ́ Jésù sẹ́.
Jésù ni Olúwa.
Súnmọ́ Ọlọ́run o, ọ̀rẹ́ kò lè súnmọ́ ọ.
Bẹ́ẹ̀ni, Jésù ọba tó lè ṣe ohun
Ó fẹ́ràn rẹ̀ o, ẹ̀jẹ̀ ló mú ìyapa wá. Ẹgbẹ́ rẹ̀ fẹ́ṣẹ̀ kó lè mọ̀ bó ti fẹ́ ọ.
Jésù.
Bọ́lọ́run làjà kó lè rojú bàbá. Ẹ yí padà. Ẹ pa Ọlọ́run ní Olúwa àti olùgbàlà yín. Òun nìkan ló lè gbà yín. Ògún tẹ̀ ń bọ̀ kò lè gbà yín. Ọ̀ṣun tẹ̀ ń bọ̀ kò lè gbà yín. Ayélujára kò lè gbà yín. Ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín fún Ọlọ́run.
Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fún Olúwa.
Òun nìkan ló lè gbà yín.
Nìkan ló lè gbà yín.
Kọ́fà, kọ́fà, kọ́fà o.
Bàbá.
Ṣé ọ̀rọ̀ yìí sí mi ni àbẹ́ yìí ló ṣe mistake fáifáì?
Ẹ̀mí mímọ́ ló darí wa wá báyìí.
Nílé tèmi. Ẹ̀ẹ́dẹ̀ ríbi kọkànlá tí máa lápolongo Jésù tẹ́ ń polongo yìí àfi lèmi.
Bàbá, ògún tẹ̀ ń bọ̀ kò lè gbà yín.
Kò lè gbà yín.
Ṣé ògún tẹ̀ ń bọ̀ kò lè gbà yín?
Bàbá.
Kìkìdá pé kí ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín fún Ọlọ́run kí ẹ rà gbogbo ẹ̀ṣẹ̀ kí ẹ rà bọ́lẹ̀.
Kí ẹ rà bọ́lẹ̀.
Ok, mo ti yí padà.
Bàbá.
Bọ̀.
Ẹ padà.
Ẹ kó ẹ̀ṣẹ̀ sílẹ̀ kí Ọlọ́run pa ìtọwọ́ tẹsẹ̀.
Kọ́fà, kọ́fà o, mo fẹ́ bèrè kí náà kọ́ lọ́wọ́ yín. Ṣé ẹ̀yin méjèèjì, ṣé Jésù lí, ṣé Jésù wà lé lára yín? Ṣé Jésù lè wà?
Iná wọnú mi o! Iná ẹ̀mí mímọ́! Iná wọnú mi o! Iná gbé mi wá!
Kọ́fà, ní sùúrù, ní sùúrù. Sọ́ọ́rí bẹ́ẹ̀ ìfà fẹ́ gbọ́ jẹ́ kó mo yípo bá lọ mo yíkọ̀ ẹ̀ka mi mo yíkọ̀. Wọ́n ṣe olórin. Ṣé ní tí mo bèrè lọ́ní kẹjá mi lò? Ṣé Jésù wà lára tí èyí?
Bàbá.
Ah, bàbá!
Ṣẹ̀rí àwa méjèèjì.
Àlejò ọ̀pọ̀ kẹ̀.
Jésù ó wà láti irun orí wa dé ìkànnì ẹsẹ̀.
Àlejò Àlejò
Jésù wà lára.
Jésù wà nú ẹ̀mí wa.
Àlejò
Jésù wà ní oríkèéríkèé ara wa.
Ṣé bàbá rẹ̀ ń bó
Láti irun orí dé ìkànnì ẹsẹ̀ Jésù wà nú ẹ̀. Jésù Kristi.
Ṣé bàbá rẹ̀ ń bó ṣe kele màmá?
Jésù Kristi. Heli.
Jẹ́ni káyé màmá rẹ̀ sí kele màmá.
Mahida.
Jẹ́ni káyé màmá rẹ̀ sí kele màmá.
Ibi ìsúnmìyà.
Holy Ghost.
Jésù wà lára.
Move! Move!
Bọ́bá ìwà lára kẹ́ máa mọ̀.
Kọ́ba wọlé.
Bọ́bá wà lára kẹ́ máa mọ̀.
Amẹ́sì.
Yá.
Amẹ́sì.
Anẹ́ta.
Amẹ́sì.
Anẹ́tì.
Yé.
Bọ́bá wà lára kẹ́.
Yé. Yé. Bàbá.
Wà lára tẹ̀lé máa mọ̀ pé Jésù wà lára tẹ̀. Yóò ṣe dúró ká má bá mi fà á. Wo arápápá èmi fà mí fà mí àpègbèje. Ẹ mọ̀ kọ̀ọ̀kan pé owó abọ́síwájú ilé tèmi kémi ṣáùtìn kémi ṣáùtìn. Ṣé mo rán ilé iṣẹ́ ni? Ṣé ó rán yín sí mi ni? Ṣé ilé tèmi lòkó tó ló wà nílùú yìí ni? Ẹ mọ̀ kọ̀ọ̀kan ẹ báyà ìjà sọ̀hún. Ẹ yọ ọ̀pọ̀ mọ́ kí wọ̀nyí. Ẹ̀yin èèyàn á dáadáa wọ̀nyí. Mi bá yín sọ̀rọ̀ ẹ yọ wo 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 ṣà wọn nọ́dà nọ́dà nọ́dà. Àná ìjà rè wí.
Aláròyé, ìgbà wo ló fẹ́ dẹ́kun àti máa fìdí gbolẹ̀ ń di àrò lọ fẹ́ yàwó?
Ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ mẹ́tí ń fa abẹ́rẹ́ fẹ́nàndì àrò, ẹ̀yin sì rẹ̀ ilé ọkàn gbé o. Olórí délé mosú, délé mosú ju wèrè lọ. Ń gbọ́dọ̀ tún ti lọ o. Wọ́n ti jẹ̀ yín gí bí ẹ̀sùn òfófó lọ ń gbẹ ẹ̀ nìṣẹ́ ńlẹ́ nínú làmọ́lẹ̀. Ẹ wá ń fọwọ́ bomú, wọ́n gba yín gilẹ̀ ẹnu yín ò lè yọ ọ̀tà.
Ṣé wọ́n fà fẹsàn pò mọ̀kàn tó ń rùn ún?
Wọ̀rọ̀ bí ẹni tí ò ní dọ̀là. Kí ni ọmọ ọrùn tèmi Aláròyé nílé lọ pé tọ̀ ilé yín rùn, abẹ́ yín rùn, bábẹ́ ìyá rẹ bá rùn pè mí sọ fún ìyá rẹ pé tọ̀ ìyá ẹ lọ́bùn gan ẹ bàjẹ́ o. Wọ́n bá ń bọ́ ọba ìyá rẹ wí kí wàá ní ọmọ ọrùn tèmi ò ní lé mọ̀.
Ẹnu rẹ̀ gbà. Bẹ́ẹ̀ tẹ̀, èwo làmọ̀ràn bí ní Ọ̀yọ́ tó pọ̀ mọ́ bí sí nǹkan ti ń rùn ni. Ẹ gbàbẹ̀ lọ.
Ẹ fẹ́ lọ́kàn balẹ̀ o, ẹ rí dẹ́ndẹ́, ẹ pàṣẹ fún ìjà lọ ilé yín tó lọ.
Àwọn agbá ti ń lọ tipẹ́.
Ẹ tún lọ, ẹ tún lọ, ẹ tún lọ. Ẹ lọ wí yòókù wùkẹ̀wùkẹ̀. Kò sẹ́ni tó ní ibùjókòó náà méjèèjì. Wọ́n ṣàgbèrè ju wèrè lọ. Bí wọ́n bá rí sùkú àwọ̀rọ̀ tí ń yí lọ, kíní ọkùnrin wọn ó pe ọ̀kadà wọn ó gbé tẹ̀lé. Bí wọ́n bá rí igi báyìí, tẹ́ rí igi báyìí, nínú kọ́tà wọn ti rí wọn àsínú tí wọ́n èsì bàbá ọ̀ọ́ àwọn ń ranù. Wọ́n fẹ́ lọ jí bàbá ń bàbá bù nù, bóyá ń ṣe nǹkan lọ.
Brother Oyedepo, ṣe rí ìdí tí mo ṣe pè yín jáde ni wípé mo mọ̀ wípé mo ti ṣẹ̀ yín, mo ti ṣẹ̀ yín lọ́pọ̀lọpọ̀ gan-an, and Bíbélì jẹ́ kó yé wa wípé "Touch not my anointed and do my prophets no harm." Mo ti ṣe ìlara yín, mo ti envy yín gan, mo dẹ̀ ti envy anointing yín, mo ti kábàámọ̀ bọ̀ ọbẹ̀. The reason why I called you here is just to tell you that I want to leave my fake God. Please, please lead me to your genuine God. I want to follow your footsteps. I want to be born again. Gbogbo ṣíra bàbá rẹ̀ ń bó ṣeré kele máa tá máa ń sọ ń gbà yẹn ní house fellowship. Irọ́ lásán ni. Arúmọjẹ ni. I want to have the anointing fire in me. Just like yours. Ọ̀pá kan ṣoṣo, ọ̀pá kan tó lẹlẹ̀kẹ̀ mọ́ lára ni bàbá yẹn nà sí Túndé. Níṣẹ́ ló fò sánlẹ̀ tó kú. Lórí pé bóyá àwọn náà fẹ́ ṣe kọpíkọpí, a fẹ́ gboríyìn, a fẹ́ kéde ìrere, a dẹ̀ ní iná ẹ̀mí mímọ́ nínú.
Brother Kunle, you know what happened? Your story is like the seven sons of Sceva in the Bible, who did not have Jesus in them, but they are going about casting devils out in the name of Jesus. The devil said, "Jesus I know, Paul I know, who are you?" Are you getting it now? For you to do the things that Jesus has sent us to do, to preach the gospel, you must first have real genuine salvation in you.
What is the way forward now?
The way forward is this. You need to repent of your sin and accept Jesus as your Lord and personal Savior genuinely.
Ṣé mo lè ṣe yẹn mi báyìí báyìí báyìí?
Ah, that is so simple.
Please lay your anointed hands on me and pray for me. I want to be born again. I want to be like you. I want to follow your footsteps. Lead me to Jesus, please.
Brother Kunle, please say this prayer after me. Dear Lord Jesus.
Dear Lord Jesus.
Forgive me all my sins.
Forgive me all my sins.
Alágbádá jóògùn, ọmọ òṣoògùn ṣoògùn, ọmọ òṣoògùn ṣoògùn, ìwọ gbogbo lọmọ jáde lẹ́gbọ̀n ṣoògùn. Bẹ́ẹ̀ ni oògùn tí ò jẹ́ ewé rẹ̀ lókùn kan. Dákúndábọ̀ fi èdè nù. Ọmọ tó ti filẹ̀ sásọfúnra láti jó yìí, àá bí a filẹ̀ bó láti rí i, ó ti tó bẹ́ẹ̀. Ìwọ ọmọ yìí pé bí n bá rìn lọ́tún, ọ̀rọ̀ rẹ ni wọ́n sọ, bí mo rìn lọ́sì, ìwọ ni wọ́n bù. Bẹ́ẹ̀ sì ni àwọn àgbà bọ̀, Wọ́n pẹ́ ẹ̀sìn awo ilẹ̀ ní ọ̀gbẹ̀rì. Ọmọ ìyá mi, dákúndábọ̀, ọba jèbù rẹ̀. Alára gbà yí lẹ́jẹ̀bù rẹ̀ o. Alágbádá jọ́ọ̀gùn jèbù rẹ̀ o. Ọmọ ìyá mi jèbù rẹ̀ o. Báwo bá ṣe wá wá sí gbẹ́fẹ̀ gangan ni. Ọmọ ìyá mi jèbù rẹ̀ o.
Ọmọ ìyá mi o.
Mo jẹ́ gbèjègbèjọ.
Òkìkí tí mo ní kò tó Èdùmàrè bá ń wá mí sí Èdùmàrè. Ilé ẹ̀rùn, ilé ọ̀run, ilé smelly, ilé smelly. Sórí gbogbo tó ń pariwo kiri pé lèmi mi omi ṣe gbà ẹ́ jẹ́ kó má pariwo ẹ̀, ìwọ fi wọ́n lẹ̀ ká má wòran wọn.
Ẹ mọ nǹkan, bàbá yìí, ẹ bá àwọn ààrẹ ìsìn wọn. Ọmọ wọn ti kú láti jọ ìgbọ́n ọkọ̀ wọn ò sí. Àwọn àtìyàwó wọn aláṣọ funfun. Àwọn méjèèjì ẹ bá àwọn ààrẹ ìsìn wọn. Òkú ọmọ wà nílé. Ẹ ǹlẹ́ o, òsàkùn mi, ẹ kú léde àwọn yìí.
Really? Bàbá, irú kí lẹ gbé sínú ilé ń bí báyìí? This smell is so absurd. Kí ni náà?
Listen, ẹ má bínú Aláròyé o, Aláròyé o.
Bàbá.
Now, ṣé wọ́n ló mú àwọn tíṣà yìí wá sínú ilé mi?
Mo lè ṣe tíṣà, wọ́n lé wọlé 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 ni wọ́n bá àwọn ọ̀daràn bíi ti wọlé wọlé wá mú yín wọ́n wà rẹ̀ sí i.
Ìwọ sọ pé ilé tèmi mi rù, òun ló kọ̀ tẹ́ fi kọ́fà náà sí. Màá jẹ́ kẹ́ ẹ dá mi mọ̀ pé èmi égún burúkú àbí takólì lèyí lẹ́ ń bá sọ̀rọ̀. Ọmọ burú ọ̀kan làbí. Ṣẹ́gbọ́ ẹ ìmọ̀ kọ̀ọ̀kan, ṣùgbọ́n wọ́n lè tẹ ẹ. Màá jẹ́ kó o mọ̀ pé n tó ṣe ó kù díẹ̀ kí àtó. Ó ti mí tọ́kì lóòótọ́, ó tẹ̀sí mi sọ̀rọ̀, ó dẹ̀ mí rí sọ. Èlé ló máa sítọ̀ ọ̀rọ̀ sísọ tó ń sọ yìí. Ìtorí pé wọ́n ń trekking, torí pé wọ́n mi rì kémi lọ kémi bọ̀, kò sí wàhálà kankan fún ẹ. Wọ́n mi sọ̀rọ̀, wọ́n mi rí sọ. Òun ló jẹ́ kí brain ẹ dull lẹ́tí la pé wọléwọlé wá ká mi mọ́nú ilé tèmi. Ìwúlẹ̀ ìwà wò nílé mi. Tẹ́ ẹ̀ fọ́ yìí ní brain. Wọ́n bá jẹ́ pé wẹ̀ yìí láwọn ìjọba ṣe ní kẹ́ ẹ má ṣiṣẹ́, ká má wọlé kòdì olè kòdì, ká má la bragadó libẹ̀ ní ìlílẹ̀ máa fi jófin. Mi ò ní wàhálà bá ń ṣe o, mi ò dẹ̀ ní kankan bá ń ṣe. Ẹ mọ̀ pé àgbàlagbà ń bẹ mọdé léṣẹ́ ni. Torí ọ̀rọ̀ tó kìí bá balẹ̀ sọ lílẹ̀ máa gbọ́. Ìwọ ló kọ́kọ́ step síwájú, trekking, má bọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ má bọ̀ lọ sí lọ́sàrà kòdì kó lámúgbalẹ̀ ọkọ̀ lọ́bẹ̀ ká lámúgbalẹ̀ ọkọ̀. Nothing. Péjọ ọ̀pọ̀ gbọ́dọ̀ tó dún lérú yín mọ́. Ikọ́ kan gbọ́dọ̀ dún lérú yín o. Ìwọ kẹ́ ẹ̀ tẹ̀lé trekking tẹ̀lé. Mo ti ní ká wá dúró síbí. Lámúgbalẹ̀ ọkọ̀. Síta nìyẹn. Má bọ̀, má bọ̀ níbí, má bọ̀ níbí. Ṣé wọ́n ní lídà wọn?
Èmi ni I am the head of this team.
Tó bá jẹ́ pé o ní brain ni, ká pé o ní brain, o ní má bìí ọ̀sìn rẹ̀. Ìwọ kẹ́ ẹ̀ bá bí. Bá bí. Lámúgbalẹ̀ ọkọ̀ tó wà níbẹ̀ wá.
Ẹ ti lọ mú.
Yes.
Màá lọ mú, kò sí nǹkan tẹ́ máa ṣe.
Ẹ̀rọ tó ṣe lọ mú ẹ̀ sọ lílẹ̀ máa gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Lámúgbalẹ̀ káwá stand níbí.
Mo ti mú báyìí. Kí lẹ fẹ́ ṣe?
Kò sí kankan. Ẹ mọ ilẹ̀ máa ṣe sẹ́yìn. Ṣùgbọ́n kí tó ṣe lójú ní ti máa ṣe. Now, now, mọ̀ ẹ̀yin tó wà ní forward march step by step. Ẹ ọ̀yà tẹ̀lé mi lè ẹ tẹ̀lé mi lè yìí.
Wọ́n ní ká tẹ̀lé wọn, ẹ̀já tẹ̀lé wọn.
Ẹ má tẹ̀lé mi o. Ẹ má tẹ̀lé mi o.
Ẹ tẹ̀lé wọn.
Ọmọ ṣe o, àyè sì ní nǹkan dárò, ẹ̀yin onílẹ̀.
Ọ̀gá, ẹ̀yin lè máa fi ilẹ̀. Rárá, àti ìgbà bíbá mọ́tò. Yes, àti ìgbà mọ́tò, is it just to sweep? Ó yẹ padà sí.
Ọ̀gá, but this absorb.
Kí ni? The man can do us nothing. Ẹ padà ẹja lọ tún gbá dáadáa. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká tún gbá.
Ẹ mú ohun ẹ kò ẹ gbé. Ẹ̀yin wọlé tèmi wá ká fọwọ́ kọ́fà mú. Ẹ gbẹ́lẹ̀ di irítí. Ẹ gbẹ́lẹ̀ di irítí gbogbo ogun àtọ̀tẹ́lẹ̀ Yorùbá ẹ gbá tán pátápátá tí irítí lẹ̀ yẹ ibà fi gbẹ̀yìn. Ẹ mọ kọ́kọ́.
Ọ̀gá, ẹ jẹ́ ká gbá iyẹ̀pẹ̀ lọ́tọ̀, ká gbá ilẹ̀ lọ́tọ̀, kó má takora wọn.
Òótọ́ ló sọ, ẹ jẹ́ ká kó yẹ̀pẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀. Ayé ẹ bàjẹ́ rán àpọ̀dà rán. Ó tó ń gbá yẹ̀pẹ̀ mọ́ yẹ, ó ń gbá yẹ̀pẹ̀ mọ́ra wí.
Aláròyé, ń bọ̀ ló dà, ń bọ̀ ló ń lọ, ń bọ̀ ló ti ń bọ̀.
Kí ni? Èwo ni bíbí? Oríṣiríṣi àrà ló wà lọ́wọ́ àwọn aláròyé yìí o. Èwo tún ni bíbí? Ṣé ibi tó ti ń bọ̀ ṣé ọwọ́ náà tún fi ń ṣàpèjúwe ń bẹ̀? Wò ó sọ̀rọ̀ jàre.
Alára. Wo kò sí ìlú bímọ, ìlú òdì kejì ló wà.
Ìlú òdì kejì?
Ẹ àwọn arábí.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn ni, ṣá máa lọ. Aláròyé.
Aláròyé. Ẹ máa kí wọn lọ́hùn.
Pẹ̀lẹ́. Ilé ayé ilé asán. Àwọn amúbi tó ti wá fi ẹnu kọ́ ọ̀rọ̀ báyìí. Bó bá ṣe ń sọ fún ẹ, kó yé máa ṣe ṣọṣọṣọ. Ìwọ náà wo ibi tó bá ilé ayé rẹ dé báyìí. Ẹ́ ah, ó ga ọ́.
Gbogbo nǹkan tá a kún ṣe yìí bí ẹni yàgbàdo sẹ́yìn ìgbà ọ̀dọ̀ bàbá alágbára jóògùn ibẹ̀ ló ti lọ fẹnu kọ. Wo bóyá ká lọ bá bàbá alágbára jóògùn, ká lọ bẹ̀ẹ́ kó lè bá wa dáríjì, kó mọ nǹkan tó máa ṣe.
Bàbá alágbára jóògùn àbí kí ló ti pè?
Òun náà ni.
Èmi ò lè tẹ̀lé lọ síbẹ̀ o. Mo wá ní ìmọ̀ràn kan fún ẹ. Ó mọ àwọn kọ́pà tó ṣẹ̀ṣẹ̀ dé ìlú wa yìí.
Kọ́ polówó Jésù.
Bẹ́ẹ̀ ni. Bóyá ká kúkú mú ọ̀rọ̀ ẹ̀ ká fi lọ tó wọn létí.
Ó tó lọ sọ torí àlè máa wò ó ràn báyìí. Á lọ bẹ̀ náà ni.
Arágbádá tó gbò àgbo ọkùnrin mẹ́ta o bí eré bí eré àlàbọ̀ ọ̀rọ̀ àti ń bẹ̀rù mẹ́ lọ́wọ́ èrè ní kéde ọtí ní sùúrù. Ẹ̀bí wọn máa lajú ìtẹ̀ sílẹ̀ kíkà ló wà wá kó wọ̀. Ṣé wàá lajú ẹ sílẹ̀ wàá jẹ́ kíkà lùbọ́ kó wọ̀? Iṣẹ́ làwọn bàbá ńlá kó ẹ̀ ṣe kù sọ́wọ́ fún ẹ̀, làwọn bàbá ńlá tẹ̀ tí ní ṣe ká ṣe kù sọ́wọ́ fún ẹ̀, wọ́n máa jẹ́ káwọn ní Jésù kí gbà wọ́n lọ́wọ́. Alágbára jẹ́ ògbò ṣùgbọ́n àwọn àgbàlagbà wọn sọ pé burúkú gbọgbọrọ náà gbóná lójú ọjọ́ kejì láti ní tọ́jú rẹ̀. O lè sì dáhùn, o lè rí gbogbo olùkí mi lọ. Ọmọ á gbé gbogbo ọmọ èyí ẹ pápátá, gbogbo àwọn lè ń ṣáàjù tí mọ̀ ìṣàlọ́dọ̀ ẹ, ọmọ á kó gbogbo àwọn awo ẹ, ọmọ á kó gbogbo àwọn ẹ pápátá kákó lọ sí ibi Jésù. O lè sì dáhùn sí kẹ́nu wọ̀ wọ́n. Ṣó yẹ kó wọ́n lajú tẹ̀ sílẹ̀ kọ́mọ yìí dépò àwọn àgbàlùmọ́ ẹ lọ́wọ́, ká sọ gbogbo àwọn awo yìí tẹ, ká sọ wọ́n dorí Jésù wọn? Ṣó yẹ kó lajú ẹ sílẹ̀ kàbáwò? Àbọ̀rọ̀ lásán fún wọn lóàbí o. Bọ́pá dé ní onítọ̀ wá dídíndín ní o. Bọ́pá kọjú sẹ́ ṣówọ̀, bọ́pá kọjú sẹ́ kó tá, bọ́pá tẹ̀ sí ẹ kó búlẹ̀ tiẹ̀, bọ́pá fún ọ lè kó tó fáàrẹ fáàrẹ kó tó ra ẹ pa o. Mo sọ tèmi fún ẹ o, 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 mo sọ tèmi fún ẹ o. Odòdì kàkà kákìrì má dùn lọ́bẹ̀, tápá ti tán pápátá ló máa lọ sínú ọbẹ̀ pápátá. Kàràpàgbà èmi fàmífàmí àpègbèjì. Ibi ilẹ̀ yìí wọ́n lè kọ́ bá dọ̀wọ́ afolúgbò dúdú rúbọ.
Alágbára lọlọ́run mi. Alágbára lọlọ́run mi. Alágbára ni Jésù mi. Alágbára lọlọ́run mi. In Jesus' name we are praying.
Amen.
We are going to pray now. The Bible says in the book of Acts of the Apostles, chapter 13, verse 8 and to 11, speaking about Elymas the sorcerer, when he withstood the gospel of Apostle Paul, Apostle Paul declared vengeance on him. He said, "Thou shalt go blind in a season," and instantly he went blind. We are going to lift up our voice to the Lord. We are going to say, Father, in the name of Jesus, every agent of the devil in this town, withstanding the of our Lord Jesus Christ, let the fire of God release upon Lift up your voice in prayer.
Blood of Jesus Holy Ghost fire.
Sílẹ̀kùn èmi fàmí fàmí ló dé o, ìṣì torí ìkèlè òṣà tẹ̀tẹ̀rẹ̀ gbò kọfà Oyèdèpò òun ló ní kí n méwúrẹ́ dúdú kí n mú wá fún ẹ o. Ṣùgbọ́n tó wá yà mí lẹ́nu ni pé ó sọ kébu ewúrẹ́ ní kí n fún ẹ jẹ, kí n má fún ẹ lòbúkọ jẹ o. Sọgbọ gbogbo ayé mọ̀ pé òkè ń jẹ ewúrẹ́, Oyèdèpò ní kí n fún ẹ lewúrẹ́ jẹ. Èní ló péjọ keje tá a ti de ewúrẹ́ ìmọ́lẹ̀. Oyèdèpò fáre fáre ló ní kí n fún ẹ jẹ o. Ìṣe mi ló fẹ́ fún ẹ jẹ o. Ìwù lè yẹ kí n ṣe, jẹ́ kí n ṣe kó la tàlú gan kó bàjá, kó jẹ́ kí n mọ̀ pé lóòótọ́ ìṣẹ̀ṣe làgbà. Sọgbọ́ ó ṣàtẹ̀tẹ̀rẹ̀ gùn. Mo sọ fún Oyèdèpò pé bá ọba fún ẹ lewúrẹ́ dúdú jẹ, nṣó máa pa Oyèdèpò ló lè pa o, ó dọwọ́ ẹ o. Mo ní bọ́ ọba fún òṣà tẹ̀tẹ̀rẹ̀ gún lewúrẹ́ jẹ, nṣó máa pa Oyèdèpò ló lè pa o. Mísọ Oyèdèpò máa kú bá jẹ́ tiẹ̀ ń kú tòun tògbóró. Oyèdèpò ní mú sí mi wẹ̀yìn, ó tu kẹlẹ̀ ń bọ̀, ó tu sí mi lára pé ó ò tó bẹ́ẹ̀ àti pa o. Mo tọ́ sọ síwájú, mo ní ha ha ikú rẹ ní kú ọ̀kọ̀ọ̀kan lè pa o. Òṣà tẹ̀tẹ̀rẹ̀ gún ìdéwẹ́ iṣẹ́ kí n bá ẹ sọ̀rọ̀ yìí, kó la talu Oyèdèpò, kó pa bájá, kó pa pátápátá ṣe ń kú tòun tògbóró, kó pa bágbó ṣe ń kú tòun tògbóró ẹnu ẹ̀, kó pa. Òṣà tẹ̀tẹ̀rẹ̀ gún òrèwé o, òrèwé o, òṣà tẹ̀tẹ̀rẹ̀ gún òrèwé o. Oyèdèpò ló ní kí n má fi kàn ẹ́, kó má kí n má kàn ẹ́ gbọ́ ó gbà, kó wá la kọ́ Oyèdèpò nìkan kíkọ̀ sọgbọ́ kó wá la. Kò mọ kọkàn ni, kò mọ kọkàn, kò mọ kọkàn, kò mọ kọkàn. Ó sá tètè gún, tètè yìí dé wẹ́ẹ̀sẹ̀, tètè yìí dé, tètè yìí dé, yìí dé, yìí dé kíákíá kíákíá, tètè yìí dé, tètè yìí dé, kó lọ pa Oyèdèpò, kó pa ní pakúpa. Ìṣe mi o, ìṣe mi o, ayé gbọ́, ìṣe mi o, tó tó ara pàgbà ní fàmì fàmì àkọjẹjẹ ẹ̀mẹ́ni ẹ̀kọ́ ẹgbẹ́.
My brothers and my sisters, if you can see what I am seeing in the spirit realm, you will not joke and play with this prayer. You are going to lift up your voice again. You are going to say to God, Father, Father, in the name of Jesus, let your vengeance be released upon every agent of the devil against the gospel of Jesus in this house.
In the name of Jesus,
Lift up your voice, my brother.
Alágbàdá jóògùn ọ̀ lálàáfíà.
Mi ò gbọ́dọ̀ kú ọ́.
Bọ́ ọ bá ti ṣe tá àti lè gbà fún Ọlọ́run Oyèdépò tó gba Jésù sínú ayé rẹ̀, ọ̀ lálàáfíà.
Jíjí ẹ tiẹ̀ sinmi dáadáa. Ẹ bá ti gbà fún Ọlọ́run Oyèdépò, wọn bá ti gbà fún Ọlọ́run Oyèdépò, Ọlọ́run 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 Oyèdépò. Nínú tó jú làdé yìí, ẹ sì jẹ́ pé mi ó tẹ̀ ìwọ̀ gbélé ẹ yẹ káwọn ọmọ ìtorí ìjẹkújẹ wọn náà máa ń pín gúdígudì, wọ́n ń pín súwìtì, wọ́n ń pín kọ̀ọ̀kan níbẹ̀. Ìwọ náà tún ṣe àtẹnujẹ tó fi ń tàwọn ọmọ wa káàkiri. Ọwọ́ bàbá yìí ẹ̀kọ́ tó ń ṣe tágbára wa ò bá ka, á pò òkè rajà, á bọ́ sílùú bòmíì, á lọ pe babaláwo tó gbé ṣáṣáṣá báyìí, tó gbọ́ yáyá afá, tó mọ owó odò tó sọ̀yẹ̀ níyẹ́nì lórí ẹbọ lọ́mọ ẹgbẹ́ tó ní bàbá yìí.
Ẹbọ ọ̀rá nù lẹ́fẹ́ gbé. Omi arágbádá
Gbogbo wọn sáré la máa lọ bèèrè.
Bàbá, wọ́n ti ń bọ̀.
Wọ́n ti ń bọ̀. Omi bí Oyèdépò bá ti débi tó bá ti lè gbà fún Ọlọ́run Oyèdépò lọ́ọ̀bà lálàáfíà ọgbọ́n.
Fọkàn rẹ balẹ̀, agbára tó mi tẹ̀yìn wọ̀.
Agbára aṣọ ọmọkùnrin yìí ti gbàbọ̀dẹ̀.
Àbọ̀dé kí ni?
Bẹ́ẹ̀ ló ti
Èmi ọ̀bá yín dápẹ́ kí màá Matthew lórúkọ mi.
Ẹ
lẹ́ka o. Alàgbà.
Ẹ yà sá, oníṣẹ́ yín la gbọ́ la ṣe wá.
Bẹ́ẹ̀ ni, èmi mo rán ni sí yín. Ẹ wò mí, àdúrà tẹ́ ṣe fún mi níjọ́ kìíní àná tí mi ò mọ̀ pé inú òkun ni mo wà tí mo wá ríra mi nù mọ́lẹ̀, mo fẹ́ kí ẹ bá mi ṣe é fún Arágbádá Jóògùn kóun náà ojú ọjì ṣẹlẹ̀ fọlọ́hun kó lè rálàáfíà.
Kọ́fọ́ Oyèdèpọ̀ Mi ò gbọ́dọ̀ kú ó.
Bàbá mú dání. Bàbá ẹ lè kù torí ìwé mímọ́ fi yé wa, ó ní Olúwa kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Tẹ́ bá ti fáyé yín fún Jésù, tẹ́ ẹ ti gbà lólúwa tó lùgbàlà yín, ẹ máa rí ìwòsàn.
Kọ́fà Oyèdèpọ̀.
Bàbá.
Mo gba gbogbo ohun tó bá bá fi sọ gbogbo.
Bàbá, ní wákàtí yìí, gbé iṣẹ́ ọwọ́ rẹ̀ ga kí gbogbo ayé lè mọ̀ pé ẹ̀yin lẹ rán wa níṣẹ́. Ní orúkọ Jésù, kó gba ìmúláradá. Jésù kò dáwọ́ lé yín. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus.
Kọ́fà Rebecca, ṣé mi ò tí kú?
No, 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 ẹ wà láyé. Jésù ti gbà yín là. Ó dẹ̀ ti wò yín sàn nínú wàhálà, ìdààmú, àìsàn burúkú tó ń bá yín jà.
Kọ́fà Rebecca, ẹ sọ fún wọn pé kàn kó lẹ̀kẹ́ kó làwọn.
Ó yá, ó yá, ẹ wá kó, ẹ kó, ẹ kó, ẹ kó. Thank you.
Arágbádá Jóògùn.
Ó yá, ẹ dìde sórí ẹsẹ̀ yín báyìí.
Kí n stand up?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kí n stand up?
Bẹ́ẹ̀ni.
Wo, ó dájú pé mi gan á tẹ̀lé Jésù yìí. Má tẹ̀lé.
Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni.
Ẹ mo kí gbogbo ẹ̀yin aráàlú lábẹ́ o. Ṣe Èdùmàrè, eku ọmọ ké bí eku. Ọmọ ké bí ẹyẹ. Ọmọ ènìyàn náà sì máa bọ̀ bí ọmọ ènìyàn. Pàápàá jùlọ mo wá kí ẹ̀yin kọ́fà wa. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín lórúkọ gbogbo ìlú. Torí pé gbogbo àwọn ọmọ wa tẹ́ ẹ kọ́ níwèé, gbogbo wọn ni wọ́n ṣàṣeyege. Ẹ bá ń pàtẹ́wọ́ fáwọn kọ́fà. Ẹ ṣeun. Mo wá fàsìkò ń súre fún yín pé ibikíbi tẹ́ ẹ bá ń lọ, ẹ mọ̀ lọ rí, ẹ mọ̀ bọ̀ rí. Àwọn Yorùbá wọn ní àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yẹnu. Ìkọ́ kì í kọ́ ejò lọ́nà, ẹ ní ṣìṣe o. Àṣẹ Èdùmàrè yóò ṣeé ṣe fún yín o. Ọ̀tún.
Ẹ̀yin ìlú mòye, ẹ ní sórí burú. Ṣe rí àlè tí ká mọ̀ sẹ́ra wa, ẹ àní rìn kò rí ọmọ mi. Ẹ tá a bá ṣe jẹ́ àforíjìnra wa. Ẹ̀yin kọ́pà, ẹ má bínú pé ẹ̀mí èèyàn ti ọwọ́ wa bọ́ nù lù wa yìí. Ṣùgbọ́n lè ṣẹbọ lè tó oògùn. Bá a ṣe wáyé pàdé náà la máa kú. A tún wá dúpẹ́ pé ẹni tí ó pààyàn lọ́jọ́ kìíní àná, ó ti gba Jésù gbọ́. Ó ti gbà fọlọ́run. Ẹ dákun, ẹ má bínú yín kọ́pà, ẹ má bínú sí wa.
Praise the Lord. Hallelujah. Ọmọ ìgbàlà, ẹ ké hallelujah. Hallelujah. Èmi ló yẹ kí ẹ bá mi dúpẹ́ jù lẹ́nu. Nígbà tí mo wá sí ọwọ́ bàbá Arágbádá Jó, I'm sorry bàbá, rí Jésù ṣe ohun gbogbo. Ẹ wo bàbá, nígbà náà tó ń sọ mí dòdì. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run Oyèdépò. Ọlọ́run Oyèdépò ni mo dì mọ́ báyìí, mo sì rí ìgbàlà. Ẹ bá mi kí hallelujah tó wà.
Kí ti gbé o. A dẹ̀ máa gbé fún gbogbo ipá pátá. Ṣẹ́rẹ́ yìí kọ́fà, ẹ lè bínú. Ṣẹ́rí, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yìí. Kẹ́ ẹ lè mọ̀ pé inú tèmi ká mi dùn. Èmi fáàmì fáàmì tẹ́ ẹ̀ tẹ́lẹ̀ mi ìmọ̀ pé Ọlọ́run ọ̀kan jọ Ọlọ́run ọ̀kan lọ. Ṣùgbọ́n Oyèdépò, kọ́fà Oyèdépò ló jẹ́ kí ìmọ̀ pé Ọlọ́run ọ̀kan jọ Ọlọ́run ọ̀kan lọ. Aṣọ Ọlọ́run kéékèèké, Ọlọ́run wẹ́wẹ́wẹ́, Ọlọ́run pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ láwa ń bá dì. Ọlọ́run lílá ó wà lókè níbi lè wà. Òun ló dá living being àti living thing. Ṣẹ́gbọ́n, living being àti living thing, ó dá wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ọlọ́run tó wà lókè ló dá gbogbo wa. Ó dẹ́lì mímí, ó dẹ́lì òkè òlé mi. Ṣùgbọ́n lèlí, mo fẹ́ fẹ̀mí ìmoore hàn sẹ́yìn kọ́fà yìí pé bẹ́ẹ̀ bá padà sílé, Ọlọ́run máa kọ́fà gbogbo yín pátápátá. Ìmọ́lẹ̀ rẹ̀ yín.
Kí ló fẹ́ fi lè ṣe láàrin èrò?
Ṣé o mọ̀ pé ìmọ́lẹ̀ ló mú wá sílùú wa? Ó lè dépò ìmọ́lẹ̀ ló mú wá. Ó jẹ́ ká mọ̀ tán àtòsí. Ó jẹ́ ká mọ̀ pé Ọlọ́run lílá ọ̀kan wà, Ọlọ́run kéékèèké ọ̀kan wà.
Ọkọ àgbọ̀yé.
Ṣùgbọ́n lè lé wọn á fẹ́ fẹ́ gbogbo bí ló máa lọ pátápátá ṣe máa gbé mọ́lẹ̀ ìdání.
Ò lè bọ́ sókun ayérayé. Tó bá kù díẹ̀ kọ́mọ lórí jìbí kòtò mọ̀lọ́mọ́ná á tó tọ́ndà.
Á ti jẹ́ ìmọ́lẹ̀.
Á ti jẹ́ ìmọ́lẹ̀ bọ́ ẹ̀.
Praise the Lord. Hallelujah. Praise the living. Hallelujah. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà fún oore ọ̀fẹ́ tó fi fún mi láti jẹ́ nínú àwọn kan tó máa rán níṣẹ́ wá sí ìlú yìí. Lóòótọ́ ni ìjọba rán wa ká wá sí ìlú, ṣùgbọ́n Jésù tún ní iṣẹ́ mi pàtó tó rán mi àti àwọn kọ́pà ẹlẹgbẹ́ mi tí ó jẹ́ ká mú wá sí ìmúṣẹ, tó jẹ́ kó yọrí sí rere fún wa. Ẹ̀yìn sísá Rebecca àti àwọn kọ́pà mi tó kù, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan. Mo wá fẹ́ gbà wá níyànjú kékeré kan. Bíbélì sọ nínú ìwé àwọn ọba kìíní orí 3 ẹsẹ̀ 3, ó ní pé Sólómọ́nù sì fẹ́ràn Ọlọ́run ní púpọ̀. Ṣùgbọ́n nígbà tó dé orí 11 ẹsẹ̀ 3, ó wí pé Sólómọ́nì sì fẹ́ràn ọ̀pọ̀lọpọ̀ obìnrin. Nígbà tá a ti fàyè wa fún Jésù, tá a ti ní Kristi inú ayé wa, ẹ má jẹ́ kí ọkàn wa tún ṣí lọ síbòmíì. Ẹ jẹ́ kí a tẹ̀lé Jésù yẹn dé òpin, torí pé Jésù ni ọ̀nà ìgbàlà. Ẹ ṣé púpọ̀ o, mo dúpẹ́.
Àti dúpẹ́. Ẹ wọ́n bá mi gbé orí kan báyìí. Orí tí wọ́n kọ́ wa ní ẹni Ọlọ́run ṣe lóore kó náwó sókè.
Ó ṣe mí o, ó ṣe mí o, mo dúpẹ́ lọ́wọ́.